Ẹ káàsán, mo kí gbogbo àwa mùsùlùmí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwa mùsùlùmí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Mo wá kí wa káàkiri àgbáyé. Àyè tí oníkálukú bá wà, mo fi kí àyè náà kí wa. Àyè náà ò ní dàrú mọ́ wa lọ́wọ́, iṣẹ́ wa ò ní dàrú. Àsìkò tí oníkálukú bá wà, mo fi kí oníkálukú. Ẹni tó bá wà láàárọ̀, mo kí wa pé ẹ káàárọ̀. Àwọn tó bá wà lọ́wọ́ ọ̀sán, mo kí wa pé ẹ káàsán. Àwa tó bá bá lọ́wọ́ alẹ́, mo kí wa pé ẹ káalẹ́. Àwa tó bá sì bá lọ́wọ́ òru gànjọ́, mo kí wa wípé ẹ kú àjìn, àjíǹde ara máa jẹ́. A ó máa rí tajé ṣe o, a ó máa rọ́nà gbégbà, àṣírí wa máa bọ̀, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ rí i pé pẹ̀lú àdéhùn tí mo ṣe fún wa wípé ó bá ṣe ń jáde lẹ́yọ̀kejì ẹyọ̀kejì, mi ní jẹ́ kó fò wá ru, mi dẹ̀ ní jẹ́ kí etí wa kó di sí i. Ọ̀rọ̀ lórí àwọn àáfàá tí ń bára wọn fà, pàápàá jùlọ àwọn àáfàá ìlú Ìlọrin, àáfàá Abẹ́òkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àáfàá Sákì, ẹ rí i pé òdù ni, kì í ṣe àìmọ̀fólóko nípa ọ̀rọ̀ tí mò ń gbé wáyé. Then àáfàá Fúlàní, àáfàá Saheed Shittu, àáfàá Manfaluti, àáfàá Yẹsẹ Alunaka, bàbá wa mufti ìlú Ìlọrin, bàbá wa Mudiru Morikas, bàbá wa ọlọ́lá wa emir ìlú Ìlọrin, mo ṣe ṣéèwù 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 aláwù yasimu kamina nas, àlékún àlàáfíà, àlékún dẹ̀ra kọmọ bá bàbá. Ẹ rí wípé ọ̀rọ̀ yìí ó ti di sọ atayanyan. Fídíò tẹ́ wàá wò yá, àfi kéèyàn wò láti bẹ̀rẹ̀ dópin, torí pé ẹ ó rí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí lórí ìjà tí ó wà ńlẹ̀ yìí. Ó fi kan Ògo Ìlọrin, ó fi kan àfa Saheed Shittu, ó fi kan àfa Abẹ́òkúta yìí tí ń jẹ́ àmọ́ lórúkọ rẹ̀, tí wàá jẹ́ wípé a fẹ́ fi fídíò yìí ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa ni, pàápàá jùlọ àwa mùsùlùmí, pàápàá jùlọ gbogbo àwa tá a bá jẹ́ ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹni fídíò yìí, ẹ rí i pé àárín àwọn àfáà, mo máa ń tẹnubọ̀ wípé àárín wọn ò tòrò, àárín wọn ò gún, kò sálàáfíà tó dájú sáká láàrin àwọn àfáà ilẹ̀ Yorùbá. Tá a bá gbé yẹ̀wò láàrin àwọn àfáà sáàfáà, kò sí àlàáfíà. Láàrin àwọn díìnì kan sí díìnì kejì, kò sálàáfíà. Dẹ́ láàrin àwọn àfáà ìlú kan sí àfáà ìlú kejì, kò sí àlàáfíà. Wá rí wípé ó wá di ẹ̀yàmẹ̀yà, ó wá di woro sí woro, wọ́n wá ń sọ́ra wọn, wọ́n ń lera wọn káàkiri. Tá a bá tún gbé yẹ̀wò, ẹ rí i pé ń bi ìjọ gangan, ẹ rí i pé ìjọ rọ́bítà kan ti wà tipẹ́tipẹ́. Ẹ rí i pé àfìgbà tí mufti ìlú Ìwó tó dá tiẹ̀ kalẹ̀ látàrí wípé ó fẹ́ fi kanta láti gbé ti alákọ̀ọ́kọ́ èyí táwọn bàbá Mùdírù Mọ́ríkàs, táwọn gbogbo ìmáàmù àfàlẹ̀ Yorùbá pátápátá Edo and Delta tí wọ́n wà ń bẹ̀, ó fẹ́ fi gbé ṣubú. Ẹ̀ẹ́dẹ̀rí pọ̀ sọ débi wípé onìkan ló ń jókòólẹ̀, ló ń fọ́ọ̀mù ìjọ ni. Ìjọ ó lè rọrùn bẹ́ẹ̀ ni? Àwọn àti rí i pé dájú sáká ọ̀tẹ̀ ló fi gbé ìjọ yẹn kalẹ̀. Ẹ wá jẹ́ ká mẹ́nu kó mi yẹn, ká mẹ́nu lé orí kùnkùn bí ètò tí a gbé wá gangan. Àwọn àáfàá tí ń bára wọn fa yìí, tẹ́ ń pera wọn lólógógóró ológógóró yìí, kí ló bí ògógóró? Ṣé lẹ́nu àwọn àáfàá ni ògógóró tọ́ sí ká máa pé àáfàá kan ológógóró ni, àwọn ìjọ kan ológógóró ni, àwọn ẹgbẹ́ kan ológógóró ni? Mo wá fẹ́ gbé wa débẹ̀. Mo fẹ́ kí àáfàá Sákì kan bá wa tẹnubọ ọ̀rọ̀ kún ó tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí jáde nínú àwọn ọ̀rọ̀ tí a bá wá ń sọ jáde yìí. Mo fẹ́ ká ṣe analysis lórí rẹ̀, káwa ò fi kẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwa tá ò ṣe mùsùlùmí, pàápàá jùlọ àwa tá ò mọ̀ké, pàápàá jùlọ àwa tá a jọmọ Yorùbá, torí pé gbogbo Yorùbá pátápátá ìní wo program tèmi ń ṣe jáde, ó dẹ̀ ń wúlò fún wa lọ́nà kan àbí kejì. Mo á fẹ́ kí àáfàá Sákì kan máa sọ̀rọ̀, ká máa gbé gègé lé lórí, ká máa yí ọ̀rọ̀ tí wọ́n ń sọ wò, ká máa fi kọ̀m̀pì àti ìṣẹ̀lẹ̀ ní àwùjọ. Ǹjẹ́ bó ti yẹ kó rí nìyẹn láàrin àwọn àfáà? Ǹjẹ́ bó ti yẹ kó rí nìyẹn láàrin àwọn ìmáàmù mọ́sálásí jábì, ìmáàmù mọ́sálásí rátìbí, àwọn àfáà ńlá jàkànjàkàn káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri àgbáyé? Ṣé bó ti yẹ kó rí nìyẹn? Ṣé kò yẹ kí ẹnu wọn kò bí nǹkan kan bá ṣẹlẹ̀, tí wàhálà bá ṣẹlẹ̀, àwọ̀ bá ṣẹlẹ̀ láàrin wọn, ṣé kò yẹ kí wọ́n ní ìjọ tí ọmọ mójútó gbàǹkìní kófìdí ó tiẹ̀ dè wọ́n? Onírú àwọn nǹkan tẹ́lẹ̀ jàlé lórí, onírú àwọn nǹkan tẹ́lẹ̀ máa sọ lórí ayélujára tó bá fi máwọn àfáà tẹ́ ń ké pera wọn lólógógóró.
Ìjọ kan ọ̀dà ọ̀tẹ̀ wọ́n fi dá kalẹ̀ ìwá ẹ̀yìn, wọ́n ń bara wọn lórúkọ jẹ́, wọ́n ń borúkọ mọ̀lẹ́bí ara wọn jẹ́, wọ́n ń ba iyì tí ń bẹ lára wọn jẹ́, àsìkí tí ń bẹ lára wọn, wọ́n ń bà jẹ́, pàápàá jùlọ orúkọ rere tí wọ́n ti ní, wọ́n ń gbìyànjú láti ba orúkọ yẹn jẹ́, kó wá jẹ́ wípé wọ́n sọ ọ́ dìjà, kí wá sì jà kékeré o. Kọ́dà wọn ń kóra wọn lọ ilé ẹjọ́ lórí rẹ̀ tí wọ́n ń lera wọn káàkiri. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká gbọ́rọ̀ lẹ́nu Àfáà Sákì. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin tí ẹ ò tí subscribe sórí channel yìí, tẹ̀ tí mo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́, ẹ̀yin olórí alábàákẹ́ yẹn pẹ̀lú àwọn olórí alábàákẹ́ tẹ pípẹ́ àkọ́kọ́ ní láti wo fọ́nrán wa, ẹ wò sàlẹ̀ fídíò pátápátá, ẹ rí tẹ́ kọ subscribe, subscribe, ẹ rà fìkà tẹ lórí báyìí, yóò padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yóò padà yóò di mẹ́ta, yóò wá tó alátòkè wá sálẹ̀ tòkè pátápátá yẹn òun gan ni kẹ́ tẹ. Tẹ bá ti tẹ notification yẹn, ìtàlélógún lẹ́gbàá ẹni kí táwọn fúnra bá ń jáde láfúnjá sọ́ọ̀sì ń jáde, èyí ni ọmọ jẹ́ ní àkọ́kọ́ tẹ́kọ̀ọ́ máa ron gbogbo tó ń lọ lórí channel. Ọ̀yá, ẹ tẹ̀lé mi ká lọ bọ́ sínú àgbà alágbálúgbú ètò.
Bàbá ń bà á jẹ́, ọmọdé ó tún un ṣe, kì í kó àbùkù bá ọmọ tọ́lọ́run bá fi tún ọ̀rọ̀ ṣe. Í máa jẹ́ fàárí àti ìyanràn fún ẹbí tí wẹ̀ bá ti ṣẹlẹ̀ ni. Kódà àwọn àtún máa kọ́.
Àárín ẹ jẹ́ kí n ṣàlàyé fún ọ dáadáa o. Ẹ rí wípé ọmọ mi lára èmi sì máa ṣe gbogbo gbà tí fídíò bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí, ń ṣàlàyé láti ìpìlẹ̀ tí ó fi jẹ́ wípé ìpìlẹ̀ fídíò yẹn ó yé oníkálukú. Èèyàn jẹ́ mùsùlùmí ni yóò yé, ó jẹ́ àfáà ni yóò yé, ó jẹ́ Kìrìsìtẹ́nì ni yóò yé, ọjọ́ oníṣẹ̀ṣe ni yóò yé ẹni yẹn. Kọ́ra bí yẹn ẹbẹ́ ni yẹn ò lẹ́sìn, kọ́ra bẹ́ẹ̀ ni yẹn bá ṣe Yorùbá rárá, tó bá gbọ́ Yorùbá, fídíò yẹn ó yé dáadáa. Wọ́n ní bàbá ń bàjẹ́, ọmọ ń tún ṣe. Ìyẹn ni wípé bàbá Àfáà Sákì tẹ́ ń wò lójú fọ́nrán yìí, wọ́n ní ń ba àwọn nǹkan kan jẹ́ nínú ẹ̀sìn, pé bàbá máa ń mu ọtí gan-an, yìí máa ń mu ọtí dáadáa, bó sì ti pẹ́ tí bàbá ti ń mú. Ẹ wá ní bàbá ń bá ẹ̀sìn jẹ́. Dẹ́hùn òun gbà tí bàbá bí òun sáyé, òun jẹ́ àfa, òun lọ lé kéwú, wọ́n tó òun, òun jẹ́yàn nínú àwọn àfa. Àṣìṣe tí bàbá ṣe yẹn, wọ́n láwọn wá ń gbìyànjú láti pé káwọn kọ̀rẹ́tì rẹ̀, láti pé kí ohun gbogbo bọ́ sípò, bọ̀ káwọn ọmọ tẹ̀lé ìlànà tí bàbá àwọn ń rìn, páwọn ò tẹ̀lé rárá. Dẹ́n ǹjẹ́ wọ́n á ṣègbésẹ̀ láti ṣàtúnṣe lórí ọ̀rọ̀ bàbá yẹn gangan? Torí pé bàbá ti bí wọn kalẹ̀, àwọn sì ti dàgbà, wọ́n ti dàfà. Dẹ́ bàbá dẹ̀ mọtí káàkiri, iṣẹ́ tí kí bàbá ọmọ ṣubú lu gọ́tà kan máa gbé bàbá, kí bàbá ọmọ mọtí yó wọ́n yẹ pé wíkú yìí bàbá ọmọ wí lórí irun, tí gbogbo èèyàn sì mọ ọmọ bàbá pé ah, bàbá ló sì bí Àfáà Sákì o, bàbá yẹn ló bí Àfáà Sákì, ọba Àfáà Sákì bó ti yanjú. Dẹ́ ipa rere wo ni Àfáà Sákì gbé lórí òbí rẹ̀ yẹn tí mọtí, tó sì mọ̀ wípé ibi tí àwọn àfáà ilẹ̀ Yorùbá yìí tẹ̀ ń sọra yín dé, tẹ̀ ti sọ di woro sí woro pé ẹ máa fi búra yín ni, ipa rere wo gangan ìlà Àfáà Sákì kó lórí ọ̀rọ̀ bàbá rẹ̀? Mo fẹ́ ká tẹ̀ síwájú.
Ẹ pé ó dé ló di mọ́lẹ̀, ha, lágbájá ló dé tó tún ṣe, ló dé tó di mọ́lẹ̀. Ọ̀gọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run làwọn bàbá wọn jẹ́ lẹ́bọ, bí ànábì wa Ibrahim. Dídé wọn náà lọ́lọ́run fi ń tún ẹbí wọn ṣe, tún lu wọn ṣe.
Dẹ̀mọ̀ fẹ́ ká ṣàkíyèsí àárín yẹn. Ẹ rí wípé àwọn àáfàá ilẹ̀ Yorùbá, àwọn àáfàá ilẹ̀ Yorùbá ta níyì, wọ́n máa ń ṣe àbòsí. Àbòsí mo dẹ̀ ní wọ́n máa ń ṣe ni wípé ẹgbọ́rọ̀ tá a fa ìsọjáde wípé àwọn tó jẹ́ ànábì Ọlọ́run láyé ìjọ́un, wọ́n lẹ́lẹ́bọn bàbá gbogbo wọn. So tí wàá fi ń yé wa wípé ìṣẹ́bọ ìṣògùn bá ti wáyé páàrí láàrí ńlọpìlẹ̀ gbogbo ayé, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá tá a wà yìí náà, kọ́ra tó fi máa rí wa tó fi mọ́ gbogbo ẹ̀ rí i pé òòṣà lọ bẹ̀rẹ̀ everywhere, òòṣà ni. Ntọ́dẹ̀ fà tó jẹ́ pé ẹ̀sìn Islam fi wá wáyé, tẹ́pẹ́ ẹ̀sìn Islam ní ń wẹ àwọn olóòṣà kúrò, wípé pé òòṣà wà nílùú Mẹ́kà náà, ọwọ́ Mẹ́dínà, ọwọ́ káàkiri gbogbo ẹ̀ ń ló pilẹ̀ bẹ̀, tí wàá fi ń jẹ́ wípé bàbá tó bí àná Muhammad sallallahu alaihi wasallam àtòbí rẹ̀ gba ti ìyá àti bàbá àtàwọn òbí pátápátá àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ ẹlẹ́bọ gbogbo wọn. Ànábì Ibrahim tí àfáà Sákì ń sọ yìí ń sìn yìí, nínú ẹbọ lọ́lùmọ́bò náà sí àwọn òbí rẹ̀ ẹlẹ́bọ ni, bàbá màmá àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ ẹlẹ́bọ ni wọ́n. Ẹ wá rí wípé àwọn ànábì yìí, àwọn ni wọ́n ń dìde ní tó ti bàjẹ́ nínú ẹbí wọn, àwọn ni wọ́n ń gbìyànjú láti máa tún ṣe lẹ́yọ̀ kejì. Ǹjẹ́ àwọn mọ̀lẹ́bí wá gbà wọ́n láàyè láti ṣe? Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ bí fídíò yìí gan ni o. Ẹni tó bá dẹ̀ tẹ̀lé fídíò yìí rẹ̀ kọ̀ọ̀kan bẹ̀, torí wípé tí àwọn mùsùlùmí tá bá gbàdá, àwọn àfa wa, àwọn ìmáàmù sàtọ́ bá gbàdúrà wà ní Ọlọ́run kó bá wọn kẹ́ bàbá nàbì, Ọlọ́run kó kẹ́ ìyá ànábì, kó jẹ́ kí ìyá ànábì àti bàbá ànábì àtàmọ̀lẹ́bí ànábì kan wà lìjánná. Ẹ di àárín yẹn mọ́wọ́ dáadáa torí àkàpadà kan lọ yín iwájú. Mo fẹ́ ká dì mọ́wọ́ láti ṣe dì mọ́wọ́ ṣe máa ẹ jẹ́ má jẹ́ ká fi jẹ, má jẹ́ ká fi jẹ kankan. Nísìnyìí ẹlẹ́bọ ni bàbá ànábì. Dẹ́kun tó bí ànábì, wọn ní bàbá ànábì ti kú, ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹnìkẹ́ni yé nílà ẹnjọ́ gbà lẹ́nu ọjọ́ àgbéǹde. Dẹ́ngbà tí màmá bí tán, wọ́n ní kò pẹ́ tí màmá náà jáde láyé, tí wàá fi ń yé wa wípé bàbá rẹ̀ àti màmá rẹ̀ ẹlẹ́bọ pọ́nbélé ni wọ́n. Dẹ́ orúkọ bàbá Abdullahi, ǹjẹ́ àwọn mùsùlùmí ń jórúkọ nù ẹ̀sìn Islam bàbá jẹ ẹ̀dìyẹn náà mọ́wọ́ sí. Then Amina tó ní nígbà primary school kọ́ wa yìí pé bàbá tó bí ànábì Abdullahi lórúkọ bàbá rẹ̀ ń jẹ́, màmá tó bí sì ń jẹ́ Aminatu, pé Aminat ní orúkọ màmá tó bí ànábì. Ẹ rí i pé orúkọ màmá ànábì náà Aminat, ṣé àwa mùsùlùmí ń jẹ́ orúkọ yàbá jẹ? Ẹ rí i wípé à ń jẹ. Then táwọn wo ló ń jẹ́ orúkọ yẹn kó tó di pẹ́sìn Islam dáyé? Ẹ rí i pé àwọn ẹlẹ́bọ nílùú Mẹ́kà, nílùú Mẹ́dínà. Ẹ dì mọ́wọ́ sí o, àtúnkàn ní iwájú. Mo sọ pé ká tẹ̀lé fídíò yìí, àti gbọ́dọ̀ fò. Tá a bá ti fò, a ní rí ìtumọ̀ kankan. Ká dẹ̀ mọ́ wo fídíò yìí gan kì bá dẹ̀ pé wa. Ẹ wá jẹ́ ká tẹ̀ síwájú.
Bí wọ́n ṣe jọ́mọ aláàlí tó nù ìlú wọn, ẹlẹ́bọ ni wọ́n. Ibrahim náà ní jẹ́ mùsùlùmí. Wọ́n àti ká Ibrahim láńjọ́ kan, ó ní ìwọ bàbá, ó fi ńlá kùn ha, ó mọ̀ sí fún yín o, àti wọ́n àtàwọn yòókù yín, wọ́n lè máa ta'buduna min dunillah, àti tẹ́yìn sìn yàtọ̀ sọ́nà. Ọlọ́run ló fi rin lẹ́nu Al-Qur'ani pé wa anta hillun bi hadha al-balad. Ànábì ní báwí inú ìlú Maka yìí, ọmọlábí ni ọ́.
Mo fẹ́ ká ṣàkíyèsí àníyàn dáadáa o. Ẹ rí wípé ó ní ànábì Ibrahim ń bá àwọn òbí rẹ̀ sọ̀rọ̀ wípé ní tí wọ́n ń ṣe yẹn ọ̀dà, kókó kókó nǹkan yẹn nìyẹn, pé ẹbọ tí wọ́n ń ṣe yẹn kò dáa. Dẹ́wà jẹ́ ká gbé yẹ̀wò dáadáa. Bàbá ti wà láyé tipẹ́tipẹ́, bàbá ní bàbá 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 ẹlẹ́bọn gbogbo wọn, ìyá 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 rẹ̀ ẹlẹ́bọn gbogbo wọn, gbogbo àwọn àbúrò bàbá ní àwọn mọ̀lẹ́bí bàbá, àwọn mọ̀lẹ́bí ìyá rẹ̀ ẹlẹ́bọn gbogbo wọn. Dẹ́ òun dé, Ọlọ́run á gbé dìde, wọn ń takò wọn wípé tí wọ́n ń ṣe yìí ò dáa. Ẹ wá jẹ́ ká jọ gbé ìyẹ̀wò ẹ̀yìn èèyàn, ṣé ojú rere wọ́n máa fi wò àbójú burúkú yẹn àkọ́kọ́? Dẹ́n tí wọ́n bá gba ti ànábì Ibrahim nínú àwọn mọ̀lẹ́bí alayhi salatu wasalam, nínú àwọn mọ̀lẹ́bí rẹ̀, ṣé gbogbo wọn ló lè gba tiẹ̀ wípé tá a ti ń ṣe bàbá bàbá wa inú òòṣà yìí la wà, bàbá tó bí ọ gan inú òòṣà yìí ni wọ́n bí sí, ìyá tó bí ọ ẹbọ ni wọ́n ń bọ, inú ẹbọ yìí wọ́n bí sí. Ṣé ìwọ tí wọ́n bí ń kẹyìn yìí lọ́wọ́ àdóńdó pé táwọn ti ń ṣe bọ̀, táwọn bàbá bàbá wọn ti ń ṣe bọ̀ pé ọ̀dà báwọn ọmọ táwọn ń ṣe, ìjó lè rọrùn? Ẹ rí i pé kò lè rọrùn. Dẹ́ẹ́jẹ́ ká kọ̀m̀pìẹ̀ sí ti ànábì Muhammad sallallahu alaihi wasallam tù. Ẹ rí i pé ànábì Muhammad wọ́n ní kò bá bàbá, ìyá náà ọ̀dà ayé takọ̀ pẹ́ ni ìyá jáde láyé, bísí pé ẹ̀gbọ́n bàbá rẹ̀ tẹ́ ń pè ní Abu Talib, òun lọ tọ́ ànábì dàgbà, dẹ́ẹ̀lẹ́bọ pọ́nbélé ni. Kọ́dà àwọn ní bàbá yìí ọ̀gbà Ìsìlámù títí jáde láyé. Kọ́dà àwọn nígbà tí bàbá yìí fẹ́ jáde láyé pé kò sí bí àwọn lọ́wọ́ ànábì ni ó fẹ́ dákẹ́ sí, wọ́n ní kò sí bí ànábì ò sì tiraka gbogbo ọ̀nà wípé kó lè wípé la ilaha illallah Muhammadu rasulullahi sallallahu alaihi wasallam, pé kó tiẹ̀ sáwùdá fọlọ́n kọ́ ló ń gbà fọlọ́n, òun gbà fún ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ní bàbá yìí ò wí. Wọ́n ní kò sí bí bàbá yìí ò ṣe bí ànábì ò ṣe polongo rẹ̀ tó, kò sí bí ò ṣe wí tó títí tí ń pàkàkàkú tí ń pàkàkú bó tiẹ̀ wí kò wí, ó wí kò rí wí kò rí. Wọ́n ní bàbá yìí ò wí tẹ jáde láyé. Ẹ̀dìmọ́wó sí o. Then bàbá yìí wá jẹ́ gẹ́gẹ́ bá ṣe gbọ́ táwọn afáàmọ́ fi ń ṣe wá sí pé báwọn ológun ṣe gbógun ti àwọn ẹlẹ́bọ ti gbógun tà nẹ́bì tó tẹ́ fẹ́ yanjú ẹ̀kún ọ̀pá. Wọn ní bàbá yìí ṣe ọ̀pọ̀lọpọ̀ ràn lọ́wọ́. Dẹ́mọ̀ wọn ní bàbá yìí jẹ́ ògbóǹtarìgì ìkànnú àwọn aṣíwájú ẹlẹ́bọ nílùú wọn gbà yẹn. Sọ ààbò rẹ̀ gángan ọkọ́fà ànábì pé àwọn èèyàn tó ń wọlé àti bàbá yẹn kò jẹ́ kí wọ́n lè ṣe ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe lórí ànábì gangan. Ẹgẹ́ tí àníyàn sí báyìí ọ̀sàbàrin ó ràn ànábì lọ́wọ́ débi pé ọ̀ràn lọ́wọ́ débi tó nípa gan. Dẹ ànábì Ibrahim náà, ọ̀nà wo lòun náà gbé gbà, ọ̀nà wo ló gbé rìn tó fi di wípé ó borí àwọn tó jẹ́ òbí rẹ̀ ní tó jẹ́ lẹ́bọ, pàápàá jùlọ àwọn tó jẹ́ ẹlẹ́bọ lásìkò tiẹ̀, ọ̀nà wo lòun náà gbà tó fi rìn tó fi borí wọn, tó fi wá jẹ́ wípé ohun gbogbo ń túbà ó ń tùsẹ̀ jẹ́ ká tẹ̀ síwájú.
Ìjọba mọ̀lábí tó ẹlẹ́bọ làwọn ẹbí ẹ̀ ló fi jẹ́ pé sọ̀rọ̀ àkọ́kọ́ tà níbi kọ́kọ́ bá pàdé lórí pé ń ṣe dáwà, àwọn fámìlì ló gbógun tì í. Àbúlà abilà ìlàgbà gbogbo wọn náà tó gbógun tì í.
Òun ló kọ́ ní wọn sàn nẹ́bi tó ní tabba laka ya Muhammad lẹ́nu ẹ̀ lọ́nà làwọn bẹ̀. Tòun àti bẹ́ẹ̀ kò ní ká nẹ́bi má jẹ́ ọmọlábí nílùú Mákà mọ́. Èyí tó burú tó sì jábùkù tó já ayẹ, ó jẹ́ yẹpẹrẹ ìní tí bàbá ṣe kalẹ̀ tó dáa, tọmọ wa débẹ̀ tí ń bà á jẹ́.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí àárín yẹn o. A rí wípé wọ́n ń fi ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run wọ́n fi ń ṣe àkàwé bí a ṣe ń gbìyànjú láti kó àwọn mọ̀lẹ́bí wọn gbogbo ní wọn kó nù ìṣẹ̀ṣe kí wọ́n sọ wọ́n di mùsùlùmí. Ẹ rí wípé kò rọrùn. Bẹ́ẹ̀ wọ́n wá ń láàyè wa wípé èyí tó fẹ́ le jù, ẹ jẹ́ á gbé báyìí kó lè yé wa. Kí bàbá máa mu, kí bàbá ọjọ́ ọmọ tó, kí bàbá jẹ́ bàbá tó dáa, kó jẹ́ bàbá tí ń sin lọ́run gidi, tí ń sin lọ́run lójú méjèèjì, tó gbà nínú ẹ̀sìn Islam gidi, tó jẹ́ àfa ńláńlá ń bẹ̀, tó jẹ́ ìmáàmù mọ́sálásí jímọ̀ bóyá fún gbogbo ìlú ni, tí gbogbo èèyàn mọ̀ pé ẹ̀sìn dùn bàbá yìí lára, ó gbà fọlọ́, gbà fún anabi mọ́sálásí masálà, ó sì mójú tẹ́sìn Islam, ó sì rẹ́ pẹ̀lú àwọn àfa yòókù, àwọn èèyàn sì rápẹ̀rẹ̀ rere lára rẹ̀ pa àfa gidi ni. Láàrin mùsùlùmí wọn rápẹ̀rẹ̀ lára rẹ̀, láàrin àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì gan, oníṣẹ̀ṣẹ̀, àwọn ẹlẹ́sìn ní àtàntí ọ̀lẹ́sìn, wọ́n rí àpẹẹrẹ rere lára ru bàbá bẹ́ẹ̀ wípé bàbá yìí ṣe é wà rí kọ́sẹ̀ láti di mùsùlùmí, táwọn mẹ́sẹ̀ ń di mùsùlùmí lára rẹ̀. But ẹmọ ẹyọ kan náà ló bí ọmọ tí ó wàá bí ni ọmọ yẹn wá jólógógóró, ọjọ́ mú tí ọjọ́ ni tí ń fa gbó fa gbogbo ẹ̀, tí ń dáṣẹ́wó káàkiri, tí ń ṣe sìná, tí ń jàjà gbòòrò káàkiri, àjàngílà, tí ń jalè. Pé ká fojú wo àárín yẹn, bó o láyé bàbá yẹn ó ṣe rí, bó o lọ́kàn rí ó ṣe rí, ká wá rí pé ọmọ tí ó gbẹ̀yìn rẹ̀ òun gangan ló wá yẹ ìyàkuyà tó ń sì jẹ́ olórí ẹ̀sìn Islam ní ìlú wọn. Ẹ wo àárín yẹn, ẹ̀dì mọ́wọ́ sí o. Then ká wá fi wé ti àfa Sákì, gẹ́gẹ́ bóun ṣe ń ṣàlàyé wípé bàbá jẹ́ ọ̀mùtí pọ́nbélé, bàbá jó ní mùkúmu, alámúyó, alámùṣubú, alámùwónú gọ́tà, alámùmọ́ fi rẹ̀ ṣẹ̀ṣẹ̀ káàkiri. Ẹni ọba mọ̀ tẹ́lẹ̀ pé kò ní lè mọ bí ó ṣe kírun, ìwíkú ní ọmọ wí táyà tí a máa yíkọ tí yóò bá yín lára mu abẹ́ fọtí kalẹ̀. Dẹ́ irú bàbá bẹ́ẹ̀, Ọlọ́run wá ní kó bí ọmọ bí àfa Sákì yìí, tí àfa Sákì yìí wá jẹ́ bí olú ọmọ tó ń wá mójú tẹ́sìn tẹ́sìn lọ́dọ̀ báyìí náà lọ́tọ̀ o. Ìṣèṣe kó jẹ́ pé bóyá ẹ̀gbọ́n rẹ̀ kan àbí màmá rẹ̀ lọ́tọ̀, kájà pé bàbá gan lọ́tọ̀. Sọ báyìí wá tọ́ débi pé àfa Sákì di àfa, ọ̀dà àfa tó lámìlaka nínú àìtí gbogbo àwọn èèyàn mà. Ṣùgbọ́n ìṣesí tí bàbá ń ṣe ó sì wà lára rẹ̀. Mo fi sọ pé ń bi ìbẹ̀rẹ̀ fíìmù ká dì mọ́wọ́, ipa rere wo wá ní àfa Sákì kó tó fi hàn gbogbo àgbáyé wípé ah, bàbá yìí mo wí fún wí fún kò gbọ́ o, mo polongo polongo kò gbọ́, kó mo ṣe wáàsí fún láì mọ ìgbà, kọ́dà àti jàlẹ̀ kínní, àti jàlẹ̀ kejì, àti jàlẹ̀ kẹta tí gbogbo mọ̀lẹ́bí dá sí. Kọ́dà ibi mo ṣe wáàsí fún wọn dé, kì í ṣe pé ń bú wọn, kì í ṣe pé mò ń yàkàyàkà wọn, kì í ṣe pé mò ń fi wọn ṣe yẹ̀yẹ́, kì í ṣe pé mò ń fi mọ̀lẹ́bí wá ṣe yẹ̀yẹ́ torí pé wọ́n mu ọtí, kì í ṣe pé mò ń tàbùkù wọn torí wípé wọ́n jẹ́ bàbá fún mi, wọ́n mu ọtí. Ẹgẹ́ tàbí tèmi ò rẹ̀ kí ń mu ọtí. Then ibo ni wọ́n bá fa ìtọ́nisọ́nà, ìpènisọ́nà ẹ̀sìn Islam? Ibo làáfà Sákì bá bàbá rẹ̀ fà á dé tí tó wá hàn sí gbogbo ayé pé ah, àfà Sákì try, bàbá yẹn lọ́kọ̀ jálẹ̀ ẹni ọgbà àgbọ̀lẹ́nu àfà Sákì. Ṣé àfà Sákì gbìyànjú láti tọ́ bàbá yẹn sọ́nà wípé bàbá ẹ̀yin lẹ bí mi lóòótọ́, gẹ́gẹ́ bí tàwọn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí tàwọn Ànábì Ibrahim, pé àwọn òbí wọn ti bá dá pé iṣẹ́ bọ́ tẹ̀ ń ṣe yìí ọ̀dà, Ìsìláàmù lọ́nà, Ìsìláàmù lọ́nà òtítọ́ àtòtò òdodo, bí àwọn Kìrìsìtẹ́nì ṣe máa wí, kò síbi tẹ́ tún gbà wà lìjẹ́ náà lè bá ti pé pàṣẹ Ìsìláàmù yìí, kẹtẹ̀lá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kẹsẹ̀ tó tọ́, kẹsẹ̀ tó yẹ, kẹ́ kírun lásìkò rẹ̀, kẹ́ gbààwẹ̀ lásìkò rẹ̀, kẹ́ yọ sàká, kẹ́ mọ Ọlọ́run lọ́kan, bẹ́ẹ̀ bá lówó ẹ lọ Mọ́kà, oríṣiríṣi ọjọ́ márùn-ún kéèyàn ó sì máa ṣe kó a jẹ́ wípé àlìjẹ́nà sòṣe ni ìròlú ẹ bẹ́ẹ̀. Kí ni ipa tí àáfàá Sákì kó tó fi hàn gbogbo àgbáyé wípé ah, mo try lórí òbí mi, nǹkan báyìí, nǹkan bá ti gba ayé lórí pé ah, ẹ má wulẹ̀ bá àáfàá Sákì, ẹ má bù rárá, bàbá lọ́ọ̀yà ntọ́lọ̀ ní ọ̀yà ah, ibẹ̀ ọmọ làáfàá Sákì jẹ́ sí bàbá rẹ̀, ṣebí bàbá ló bí, ṣebí bàbá lọ́tọ̀ tóbi di àáfàá. Ó ti ṣègbésẹ̀ báyìí lórí bàbá, bàbá kan lábùkù, ó ti ṣègbésẹ̀ báyìí lórí bàbá, kọ́dà bàbá ti yẹgba sí tí wọ́n lù, kọ́dà ó tún ṣègbésẹ̀ báyìí lórí bàbá, kọ́dà ó padà dín tí gbogbo mọ̀lẹ́bí pélé wọn lórí, tí bàbá fárígá pò ń kọ́ lọ́mọ.
Torí wípé ń gba àwọn onímọ̀ràn kó ọmọ mọ̀tí mọ́, torí pé ń ṣe wáàsí fóun wípé ọ̀nà tóun rìn yí ọ̀tọ̀ náà, ọtí tóun mu yí ọ̀bà gbogbo iṣẹ́ dáadáa tí òun ṣe jẹ́. Ẹni tó bá jẹ́ni tí ó mọtí tó sì ń kírun tó ń sin lọ́hùn, tó bá mọtí yóò ṣe, tó bá rí ìyàwó yàwó, ṣé kò lè sọ̀rọ̀ sí i? Ṣé kò lè mú ìyàwó yàwó gùn? Ṣé kò lè mọ ìyàwó yàwó lálẹ́ yẹn lójú sáyó? Tó bá kojú ẹ̀ padà wàhálà tẹ pé à ń tóun ṣe yí ọ̀dà á ti rẹ́ni tó sáyó rí, tó bá ọmọ rẹ̀ sùn débi pó fi lóyún. Tó bá ti dé lóru báyìí, tóun ó ti sáyọ, ẹni tó ti tẹ́ títí mọ́lá òun pẹ̀lú ọmọbìnrin sì ní gbé, bí ó sì kò bí mọ́lẹ̀ ọmọ mọ́lẹ̀ nìyẹn, ọmọ ò lè sọ, kò lè pariwo. Ìgbà tó fi kan mọ́lẹ̀ bí ẹ̀mẹrin bí ẹ̀márùn, ọmọ padà lóyún ni. Ẹ̀kẹta ni ẹ̀ sáré pé lọ́wọ́ sáyó kò sí tí ó lè ṣẹlẹ̀. Ẹlòmíì ọ̀rọ̀ tí ó lè sọ jáde lọ́dínárì ojú tí ó bá mú kankan, tó bá dọwọ́ sáyó yọ̀ sọ jáde, kọ́dọ̀ lè dún wájú ọba kó máa fẹ́ pọn ọba ọba pé kò ní da fọba, kò ní da fọba. Ìgbà bá jù sátìmọ́lé tán, tó jẹ́ bá wálé ẹjọ́ kejì àbíjọ́ kẹta lẹ́sẹ̀ máa sọ kó yẹn máa bẹ̀rẹ̀ pé òun ọmọọba tó ń wí, ọba kábíyèsí ẹ dáríjì mi, mi ò mọ̀ rárá. Ìwà mọ̀ níwà dún wájú yín, bàbá tó bí òun gan tó bẹ̀ tí ó dún wájú tí ó mọ̀ bu yín, bàbá tó bí bàbá òun gan tó tó bẹ̀ tóun wá jọmọ ike òun lòun wà dún wájú ọba tó mọ̀ bu ọba. Ọtí lọ́fà. Ẹ wo àwọn nǹkan burúkú burúkú tí ọtí máa bí jáde. Ẹ wà ní ẹ̀sìn báyìí. So onísìnbí Sákì ti mọ̀ pé bàbá àwọn mọtí, ọdẹ gbọ́njú bá ọtí bá bàbá rẹ̀, ọgbọ́njú bá ọtí lọ́wọ́ bàbá rẹ̀ ni. Bàbá yìí ló sì tọ́ òun tó fi dàfà dẹ́yìn ipa olóyè ká àfa Sákì oko tí ó fi hàn gbogbo àfa àgbáyé pátápátá wípé kò tiẹ̀ ní ká àfa Sákì ọ̀fẹ́nu sọ̀rọ̀ mọ́. Ẹni tó bá bú àfa Sákì wípé olóògbógbòrò bàbá rẹ̀, àwọn èèyàn wà á dìde, wọ́n takò ẹni ẹgbẹ́ à sóòrí pa giribiribi tí àfa Sákì kó lórí bàbá rẹ̀ ni? Ṣé ò rí pa ńláńlá tí àfa Sákì kó lórí bàbá rẹ̀? Bàbá rẹ̀ gbà létí rí nípa pé ṣe bá ti fún bàbá rẹ̀. Bàbá rẹ̀ ti gbẹ̀gà àdúgbò ìlàgọ́ ọlọ́pàá tẹ̀ tì mọ́ lérí pé bẹ́ẹ̀ mi bàbá rẹ̀ kí lọ́kàn pẹ̀lú ọtí tí mo mu. Pàápàá jùlọ ṣèbó nígbà tí mọ̀lẹ́bí pé tí bàbá rẹ̀ pé mọ̀lẹ́bí lórí ẹ̀ kó ń kọ́ lọ́mọ torí pé ń ṣe wáàsí fún wípé kó mọ̀ mọ̀tí mọ́. Ẹ̀rí pa àyàn lọ́ta kúgbẹ́ níbẹ̀ dẹ́ ìgbésẹ̀ rere wo gangan tọ́jẹ́ tí ó mọ̀ báyẹn kó nu ọtí ni àfa Sákì gbé kó tó wá tó di pé ọ̀rọ̀ èébú jáde, kó tó di pé wọ́n ń fi èébú yẹn bú àfa Sákì pé ológogoro bàbá rẹ̀, ògógóró bàbá rẹ̀ mu ìmọ̀ ọmọ tí yóò ní bẹ́rẹ́kẹ́tẹ́ tí bá ń bọ̀ tí ó jà lu gọ́tà ìgbà míì sunu gọ́tà àdíjọ́ kejì. Ẹ́ ológogoro bàbá rẹ̀ tí bá ń kírun kéwú ní olóhùn kí ọ̀fọ̀ ní ọmọ pa. Ó ti ṣẹlẹ̀ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta rí ìfínsàkàwé ni o. Ẹ̀kẹta ní ẹ̀sìn báyìí tẹ́ dẹ́n bàbá tó wá rí báyìí tó jẹ́ pò ń lọ tọ̀wọ̀ tí wọ́n fi di àfàànú ayé, tó fi làmìlaka nú ayé, tí wọ́n fi dá ọ̀nà mà, torí wípé a máa sọ pé religion of Islam, that is the only way and the truth to the paradise. Kò sí wọn ní òní ọ̀nà ẹyọ kan tẹ̀lé gbàdálẹ̀ jẹ́nà tẹ̀fi lójú rere Ọlọ́run, tẹ́fi lè bójú rere ànábì pàdé pọ́nà kan tí yẹn lè gbà nìyẹn. Dẹ́ ọ̀nà wo làfáà Sákì wá rìn láti fi kópa rere wípé ah, èmi ó gbìyànjú tèmi o, gbogbo ibi tí ó bá já sí kọjá sí, ìgbìyànjú lórí bàbá yìí. Ìgbìyànjú gangan làfáà Sákì kó lórí bàbá rẹ̀. Mo fẹ́ ká tẹ̀lé fídíò yìí dáadáa o, mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ ni níbi mistake àwọn kan. Ẹ jẹ́ káwọn máa fi kọ́gbọ́n, ẹ jẹ́ ká máa fi fa làákàyè jáde, ẹ jẹ́ ká máa fi fa ọgbọ́n jáde, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá nǹkan ò yí ọ̀pọ̀lọpọ̀ wọn, kété gbogbo wọn. Ìjà ìjà yìí ni wọ́n ń jà. Ó sì ti wá yí àwọn àǹsì, ó ti dá wa lójú sáká wípé ọ̀pọ̀lọpọ̀ wọn yìí ń fìjà yìí pawó ni. Ìjà bẹ́ẹ̀ lóòótọ́, tàbá ní wọn ọ̀jà ẹ̀rọ lápá dẹ́ ìjà tí ó yẹ kó fẹjú kẹ́kẹ́ ń fẹjú mọ́ wọn lọ́wọ́ látàrí pé wọ́n fi ń pawó lórí íńtánẹ́ẹ̀tì. Dẹ́ ìjà tó yẹ kí wọ́n jà kẹ́yìn kálukú mẹ́nu kó mẹ́ẹ̀kọ́ má tẹ̀ gbé sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń gbé sórí íńtánẹ́ẹ̀tì torí pé kájọ lè bugbájẹ. Dẹ́ ìjà tó yẹ kí wọ́n jókòó kíjà mọ́ parí ẹ̀ fún wọn pé kófin ọ wà ó lórí ọ̀rọ̀ tẹ́ máa gbórí iṣẹ́ lórí íńtánẹ́ẹ̀tì o. Bàbá ẹ̀ ló sì lè máa wí pé bàbá àáfàá kan mú gógóró kẹ́ máa gbé sórí íńtánẹ́ẹ̀tì káwọn ẹlẹ́sìn kejì mọ́ ọmọ gbọ́, kí mùsùlùmí náà máa gbọ́. Sẹ́yìn ní bùkà àfáà yẹn ni àbí kí ni ń bùkà àfáà yẹn? Ẹ̀wà níyẹn sì báyìí. So àwọn aná tó yẹ kí àwọn jàmọ́ àwọn kan máa parí lèmi fi sọ pé ìjọ rọ́bìtà ṣe ń bẹ lọ́wọ́ wọn. Dẹ́ mufti ìlú wo tó dúró ní pé kó wọn bàjẹ́ rọ́bìtọ̀ jẹ́ kí wọ́n gbé lẹ̀, kí wọ́n fọlọ́pàá gbé ìjọ rọ́bìtọ̀ kejì tó lóun dálẹ̀ yẹn kọ́ káńsù rẹ̀ kó ẹnu ó kò sójú kan, kí gbogbo ẹ̀yin àfàlẹ́ Yorùbá dúró lójú kan yìí ní ń fa kàtàkátà yìí. Ìjọ ti pín sí méjì, Ìsìláàmù ti pín sí méjì, àwọn àfáà ti pín sí méjì, ìmáàmù ti pín sí méjì ńlẹ̀ Yorùbá. Ọkàn wọn, àníyàn wọn ti pín sí méjì. So wọ́n ń takora wọn ni, wọ́n ń sọ́ra wọn ni, àlébù ara wọn ni wọ́n ń sọ. Ẹ wo tí mò ń sọ yìí sìn yìí, ẹ wá jẹ́ ká tẹ̀lé fídíò yìí. Ipa wo gangan ni àfáà Sákì tẹ̀ ń wò lójú fúnra yìí, ipa wo ló kó lórí bàbá rẹ̀ wípé kó má mọtí má, pé kó má mọtí? Àwọn ti dá fáǹsì o ló ẹ̀yin lẹ bí òun ọ̀nà rẹ̀ lẹ̀, ọ̀nà tẹríba, Ọ̀nà àpọ́nlé ìní àwọn máa fi gbà sí wáàsí fún bàbá rẹ̀. Ìjó ṣe àbí kò ṣe? Fídíò yìí ó fi yé wa.
Tí wọ́n ń sọ lé ẹ̀yìn dílé àbùkù, tí wọ́n ń sọ lé mímọ́ dílé àìmọ̀kan, ó fẹ́ sọ lé ọ̀la dahoro, ìyẹn ni ò dáa. Ó ní tó bí ọjọ́ mélòó kan tí a ti ń foríṣiríṣi èébú bú mi, èébú yẹn ṣe pọ̀ gan-an. Lẹ́yìn bá ń bú mi, ó yà mo tún lè ṣàdúrà fún un pé Ọlọ́run di òfìlà èébú kùkùté olóyin, kùkùté kíní kan, kùkùté bí ẹni tó bá kúrú lẹ gbà lérò. Igi àgékù igi tó ti gbẹ, wọ́n máa pè ní kùkùté igi. Ẹni ẹ bá wá fẹ́ bu ẹ fi bú ẹ wà ní kùkùté. Kíkúrú tọ̀dọ̀ tèmi, bí àbùkù kan bá ń bẹ́ ń bẹ́, yóò wá dọ́dọ̀ mi làbùkù yẹn wà. Ọba tó ṣẹ̀dá mi lẹ́ bá àbùkù yẹn kàn, ó sì jìnnà sábùkù tiẹ̀.
Ẹ jẹ́ ká kíyèsí àríyẹ dáadáa. Mo fẹ́ káwa tá ọ̀ka kéwú, pàápàá jùlọ àwa tá a jẹ́ mùsùlùmí, mo fẹ́ ká fa àwọn ọ̀rọ̀ yìí kọ́gbọ́n. Àáfàá dìde, wọ́n ń bú àáfàá ẹgbẹ́ rẹ̀ wípé kùkùté ni, kùkùté ni. Pé kí ni wọ́n ń pè ní kùkùté? Ẹ rí i pé ẹni tó kúrú tí ọ̀gá ni wọ́n ń pè ní kùkùté. Then àáfàá tí ń fi àwọn àáfàá tí ń fi kùkùté bú, àbá àáfàá tí ń fi kùkùté bú pé ó kúrú, ẹ dákun, ẹ jẹ́ ká bìrẹ̀ wá wájú Ọlọ́run bá ti nìyẹn. Àáfàá tí ń fi kùkùté bú yẹn sọ́lọ̀ ń lọ dá òun léyàn gíga ni àbó ń lọ dára ẹ̀? Then àáfàá sákìjà ń fi pé ó kúrú kùkùté ni tẹ́ fi ń bu yìí ń ṣe yìí, ṣé òun lọ dára ni àbó lòun lọ dá ọ̀lọ́bọ́ lòun lọ dá? Then tí aláìmọ̀kan méjì bá wà ń bára wọn jà tí wọ́n fi irú yẹn búra wọn, tá a bá tí àáfàá bá fẹ́ parí ìjà, kí ni wọ́n sọ? Wọ́n ní pé wọ́n kọ́ lọ dá ẹni tó ga, bó ṣe wọ́n lọ́n lọ dá. Then wọ́n sọ fẹ́ni tó ga pé wọ́n kọ́ lọ dá ẹni tó kúrú, bó ṣe wọ́n lọ́n lọ dá. Ẹnikẹ́ni tó bá wá tako ìṣẹ̀dá lára ẹni tó ga, tó tako ìṣẹ̀dá lára ẹni tó kúrú, á wà rí i pé sẹ́ni tó kúrú lẹ́ni yẹn ń bá fà ni àbẹ́ni tó ga ní ń bá fà? Á rí pọ́lọ̀ tó dá àwọn méjèèjì ní ń bá fà. So ìdí nìyẹn tí wàá fi ń jẹ́ wípé àwọn àáfàá yìí ń gbà míì nípa pé wọ́n ń wá owó lórí íńtánẹ́ẹ̀tì, nípa pé wọ́n ń ja ìjà ìmọ̀kan, nípa pé wọ́n ń ja ìjà àbòsí pé ìjọ tèmi lélẹ̀, ìjọ tèmi lélẹ̀, ìjà káfíìsì ara wa àti ntọ́tọ́ àti ntí ọ̀tọ̀ ní fi ń bára wọn jà. Tó wá ń jẹ́ wípé àwa tá ò ká kéwú gan, àfẹ́ lè pọpọlọ wa bẹ́tọ̀ ọpọlọ àwọn mẹ́nu wọn. Kùránì la kàn mà, àdìtì la mà, tíra àwọn àfa la mà, bọ̀tọ̀rọ̀ tá à ń sọ jáde ń sì ń bá wọn tíra yìí mu, ń bá lu kùránì mu, torí pé ntọ́tọ́ ntọ́ yẹ tí wọ́n ní bẹ́ẹ̀ lu Alùkùránì, bẹ́ẹ̀ lu àdìtì, bẹ́ẹ̀ lu àtíra yòókù, ń wá ń jáde lẹ́nu tí ọ̀rọ̀ ẹni tí ọ̀ka kéwú. Ó wá jẹ́ pé àwọn tó ka kéwú yìí gangan ìní wá ń rúfin tí Ọlọ́run sì táwọn gangan ń kà fún wa pé Ọlọ́run ní ká má yẹpẹrẹ ara wa, Ọlọ́run sì ní ká má fi èébú ara wa búra wa, náà ni má fi ṣe wá sí jáde. Bó ṣe wù mí Ọlọ́run lọ́lọ́run ṣẹ̀dá òun kálukú. Àwọn tí Ọlọ́run tó dá ẹranko, ó wù ló dá wọn lẹ́ranko. Àwọn tó dá léèyàn, ó wù ló fi dá léèyàn. Àwọn tó dá lálìjẹ̀nú, ó wù wọn ló fi dá, owó Ọlọ́run ló fi dá wọn lálìjẹ̀nú. Àwọn tó sì dá lẹ́yẹ oko, ẹyẹ tí a ń fò káàkiri látòrí igi kan sí igi kejì, ó wù Ọlọ́run ló fi dá bẹ́ẹ̀, ló fi dá wọn bẹ́ẹ̀. So tẹ́lá kan bá wá dúró ń dúró wípé ah, bó lọ́lọ́run ṣe lè dáhùn ẹyẹ tí kan lápá gígùn, tí kan lápá kíkúrú, tí kan lè fò dáadáa, tí kò lè fò dáadáa, sọ́lọ́run wa máa ti ń ṣe ni? Irú ojú wo láfi woru àfa bẹ́ẹ̀? Á wà rí wípé èdè òfin bẹ́ẹ̀ yí ọ̀pọ̀lọpọ̀ ìlọ́jẹ́ kiri wa yọ jáde, ká máa bá wọn tún ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, ká máa bá wọn tún straight, ká máa kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọná, ká sì máa máa kó ọ̀pọ̀ àbùkù bára wọn. Tí a máa ráwọn fídíò táwa ń ṣe yìí, wọ́n ó lè máa pe ọpọlọ wọn padà, wọ́n ó lè máa jókòó kún tó ṣe wáàsí, wọ́n máa ronú dáadáa pé àwọn ọ̀rọ̀ táwọn ń sọ jáde yìí, àwọn wáàsí táwọn ń ṣe jáde, àwọn kan wà tí ọmọ mọ kéwù kọ́dẹ̀ má jẹ́ kí n tàn yín. Irú mi yìí nìkan pẹ́ẹ́rẹ́ pé mùsùlùmí lè mi. Àwọn Kìrìsìtẹ́nì ti bá wọn kọ́ bọ̀, àwọn náà ti rà lùkúránì. Àwọn Kìrìsìtẹ́nì ti bá wọn kọ́ bọ̀, oníṣẹ̀ṣe ti kọ́ bọ̀, wọ́n ti ràwé àdìtì ti English ní àti Yorùbá wọn náà ń kà. Ó wá jẹ́ wípé gbogbo ń tàfà bá kà ní Arábíkì tí wọ́n ń tú sí Yorùbá, àwọn náà sì kà ní English, wọ́n ń tú sí Yorùbá, tí kankan náà kọ́kọ́ ló mìíràn. Ẹ wá rí i pé náà wọ́n fi ń tako àwọn àfáà yìí, náà fi ń tako ẹ̀sìn Ìsìláàmù. Kò sì wáyé látọ̀dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, kò wáyé látọ̀dọ̀ òun oníṣẹ̀ṣe. Àwọn àfáà yìí náà ló dá kalẹ̀. Àwọn lolójú kòkòrò tí ń tojú bọ ìwé àwọn Kìrìsìtẹ́nì, àwọn lolójú kòkòrò tí ń tojú bọ ẹsẹ̀ fá.
A mọ̀ pé Ọlọ́run ní ẹ̀ paná adẹ́bọrẹ́, ṣùgbọ́n làákà ilẹ̀ yín ó lò lẹ́fi paná adẹ́bọrẹ́. Ṣé ẹ lè gbá dáadáa ní gbé kùmọ̀ dání kẹlẹ́ bẹ́ẹ̀ lọ́bọ̀jà pẹ̀lú pàrọ̀ tí wọ́n lè mara pẹ̀lú òǹdè? Ṣé ìbọn lè wọlé sí wọn lára? Sádà lè wọlé sí wọn lára? Ó wá pọ̀ gbókù làákàyè ilẹ̀ fi pè wọ́n sẹ́sìn. Lèmi fi máa ń pariwo wípé jàǹdùkú agídí àfà, gẹ́gẹ́ bí mufti ìlú wo ṣe máa ṣe, kò lè gbé ẹníṣẹ̀ṣe kankan, kò lè gbé Kìrìsìtẹ́nì kankan kó sọ di mùsùlùmí. Kàkà ìjọba tó fi ṣe bẹ́ẹ̀, yọ ọmọ ilé àwọn ẹ̀kú nẹ́sìn Islam ni. Ẹni ẹ̀ wo ọ̀rọ̀ táwọn àfà ń sọ lẹ́nu ara wọn.
Pé yakhluqu kama yasha, ó pè bùbù oníkálukú bó ṣe wù ú. Ẹni tó fẹ́ kó ga, ó kà dá léèyàn sọ́sọ́rọ́. Ẹni ó fẹ́ kó kúrú, kó dá léèyàn kúkúrú. Arara tó wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wá lábùkù kan bẹ́ẹ̀ nù ìṣẹ̀dá rẹ̀, ibi ńgbà tẹ́ bá pàdé ẹ̀, fi ibi tó bá já lábùkù sí ẹ̀ fi hàn án. Ìyẹn ò jẹ́ sòro tèmi. Èmi wà òkè pẹ̀lú ìṣẹ̀dá mi. Kò jẹ́ yẹn onímọ̀ ìsìn. Nígbà yá wọn lọ́ǹtì ọmọ bàbá ọ̀mùtí. Ìyẹn ní ìtúnṣe ìbú, kì í ṣe ìbú. Kódà kẹ́ ẹ wá fi nǹkan mi ròyìn wọn, ìyẹn bàbá tẹ̀ ń pè ní bàbá ọ̀mùtí wọn, kẹ́ ẹ fi nǹkan mi ròyìn wọn kó wá jẹ́ ní tó dáa nínú ẹ̀mí mi máa wò bá ẹ̀rọ àwọn ẹni wọn ò mẹni tẹ́ ń ròyìn, because èmi máa ti ń.
Mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan, mo fẹ́ ká ṣàkíyèsí nísìnyí àwọn tó jẹ́ àáfàá ẹgbẹ́ ara wọn tí wọ́n jẹ́ ọjọ́ gúrùpù kan náà, wọ́n ń fi bàbá àáfàá Sákì, wọ́n fi ń ṣe ẹ̀yẹ pé ọmọ bàbá ọ̀mùtí, ọmọ bàbá ọ̀mùtí, wọ́n fi ń bú. Dẹ́n kó tó di pé ìjà bẹ̀rẹ̀, wọ́n sá mọ́ra wọn, wọ́n mọ́ra wọn lẹ́yọ kọ̀ọ̀kan èjì. Kí ló dé tí pégbà wọn ti mọ̀ wípé bàbá ọ̀kan mọtí, kò sí bó ti fẹ́ ṣe àwọn àáfàá kan náà làáfàá yọmọ bá lọ́jọ́ kan, ibì kan ló ti kéwú láàdájọ́ ké papọ̀ yín sì yọ láwọn tí wọ́n jọ mọ̀ bí ara wọn papọ̀, tí wọ́n mọ̀ sí àfàsákì wálé, táfàsákì náà mọ̀ sí wọn lọlé, tí wọ́n mọ̀ jọ sáfù lọ́lọ́ ara wọn, wọ́n ti mọ bó bí ara wọn ṣe rí. Sọwádìgbà tí ìjà bá dé, ó dìgbà tí a bá nókùn sínú kó tó di pé máa fi àléébù búra wọn. Tẹ àléébù sọ yẹ kó máa fi búra wọn gẹ́gẹ́ bí àfa, ẹ rí wípé ó yẹ kó ti máa bá àfa Sákì rìn ẹ fà kó tó di pé wọ́n jà wípé à ọ̀nà wo lọ ń gbà tó fi ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀, àárí àpẹẹrẹ rere ń bẹ, ọtí bàbá ń pọ̀ sí i. Àfa Sákì ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé rẹ̀ fún pé à hey, tẹ́ ń wí kékeré kọ́ o, wọ́n ti gbá mi létí lẹ́mẹ̀ta rí. Tẹ́ ń wí kékeré kọ́ o, wọ́n ti gbé mi làgọ́ ọlọ́pàá rí pé ń ṣe wá sí fáwọn tí a ti mọ́lé. Ẹ mọ̀ pé bá ti rìpọ́tì ọlọ́pàá tẹ̀lé ní tó bá sọ. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n ti pe mọ̀lẹ́bí jọ lórí òun rí tẹ́tí lọ́wọ́ nǹkan lọ́mọ ìsínyàwó sọ̀rọ̀ mọ́. Tẹ̀mọ̀ pé Àfáà Sákì náà rí nǹkan wí, wọ́n wàá ṣèwádìí lórí wọ́n rí pò tọ́ ni. Ipa táwọn náà bá wá ní láti kó lórí rẹ̀, bóyá wọ́n pe bàbá ni, bóyá tó bá tún súnmọ́ bàbá kan wọ́n bá sọ̀rọ̀ tó lọ́wọ́ fi pé ọtí yọ̀yọ̀ lẹ́mìí bàbá. Ǹjẹ́ àwọn ṣègbésẹ̀ yẹn àbí wọn ò ṣe? Ẹ rí i pé mi ò rò pé wọ́n ṣe láti ìpìlẹ̀. Gbọ̀ngbà tíjà wá dé láàrin ara wọn tí kò sínú wà, ẹ wá rí i pé àléébù ni wọ́n ń sọ káàkiri lára wọn. Ntí bàbá ọ̀kan ṣe tí ọ̀dà, ntọ́ kan ṣe tí ọ̀dà, kọ́dọ̀ míì wọ́n fẹ́ lè má ṣe nǹkan kan tí wọ́n sá fírèmù rọlé lórí wípé ó ṣe báyìí, ó ṣe báyìí. Sọ wáyé ká máa bárò àbòsí yẹn lọ́wọ́ àwọn àǹfààní wọn pé a fi fídíò yìí kọ́gbọ́n. Àwọn tí ń jà kí wọ́n máa jà láwo onírọ̀ wọn tí bá síwájú ni wọ́n ní ẹ̀sìn Ìsìlámù. Bó bá jẹ́ pé bó ti yẹ kí wọ́n máa ṣe nìyẹn, kí wọ́n máa ṣe lọ, àwọn ọmọ kéwù tí wọ́n náà máa bá lọ́wọ́ wọn. Bó bá pé bí wọ́n ṣe ṣe nìyẹn tẹ́sìn Ìsìlámù ó fi tòrò, tí àwọn ẹlẹ́sìn míì tẹ́ ń pè lẹ́lẹ́bọ ẹlẹ́bọ, àwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe yìí, bóyá bí ìjà tí wọ́n ń jà yìí, bí wọ́n ṣe ń fira wọn sí ẹ̀yẹ́ yìí tẹ́ ń pẹ́ gan ara wọn, tẹ́ ń tó àṣírí àwọn jáde, bóyá làwọn oníṣẹ̀ṣe Kìrìsìtẹ́nì yìí ó rí tí wọ́n máa fi jọyìn Ìsìlámù. Ẹgẹ́ tí báyìí sìn wá sí onídìí kémi ò ṣe púpọ̀ jù, wá sí ní ọmọ síra rẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n àwọn ń gbé jáde yìí, àwọn ọmọ bá wọn yànnàná rẹ̀, àmọ́ bá wọn túmọ̀ rẹ̀, so that àwa tá a kà kí ó yọ ọmọ yé wa pé kìí ṣe gbogbo àfa, kìí ṣe gbogbo tí wọ́n ń sọ jáde lọ́tọ̀nà, kìí ṣe gbogbo tí wọ́n ń sọ jáde ní ọ̀tọ̀nà. Tí wọ́n bá ṣe wá sí wákàtí kan, ẹ̀rọ gbọ́n mú jáde ńbẹ. At the same time, ẹ tún rí nǹkan míì tí ọ̀jọ̀gbọ́n ẹ rí mú jáde ńbẹ. Ìwọ wà ní tiwa láti tẹ̀lé, and that is why I always say it. I'm producing all this valuable golden content because of we youth, so that we youth can be able to distinguish between the good and bad characters, between the good imam scholar and the bad imam scholar through their preachings. Yeah, way of their preaching, you can be able to identify that this one is preaching goodness, this one is preaching peace.
This one is preaching happiness. And then one way or the other, if you see other Muslim scholar preaching on his own, you can be able to distribute that what this man is saying is trying to bring quarrel into the society of Yorubas. He is trying to launch quarrels in the society of the Muslims affairs. So a dá wọn mọ̀ wípé eléyìí wà sí àbòsí ní ṣe, eléyìí wà sí rere ní ṣe, a lè dá wọn mọ̀ so that they should not mislead us. Yeah, this is a tutorial content. I'm producing all this content for the benefit of Yoruba land. We people in Yoruba land, we Yoruba people home and abroad, you should watch this program and learn from there. Don't let anybody mislead you. Yeah, worship God. Follow the good things that Almighty God assigned us to do so that we can be able at the end of our day to enter paradise. Ìwà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí ò lè gbéyàwó àlìjẹ́ náà. Ẹ àwọn míì ò ṣe wáàsí wọn, àwọn tó dá wà láàrin wọn tí wàásí wọn dùn gbọ́, tó wetí gbọ́, tó wojú tẹ́ pé bẹ́ẹ̀ bá ń tẹ̀lé tí wọ́n ń sọ, dandan èèyàn wà àlìjẹ́ náà. Kọ́dà bọ́lá ọba kálìjẹ́ náà mọ́yàn tẹ́lẹ̀, ọlọ́wọ́ wọlá wáàsí tí wọ́n ń ṣe yẹn tí wọ́n sì ń tẹ̀lé yẹn, yọ san àlìjẹ́ náà fún yàn. Ìdí nìyẹn tó fi sọ pé ká tẹ̀lé fídíò yìí dáadáa ká lè kẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ lẹ fi tí ò ṣe ròyìn ẹ̀ nǹkan ní sọ ni. Náà ọmọ bàbá ọ̀mùtí, ọmọ bàbá ọ̀mùtí, ọmọ bàbá ọ̀mùtí, ìyẹn gán ti tún dodidi wáàsí fún bàbá tẹ́ ẹ ní mutí yìí. Tọ́rọ́ tí mímu ò dáa, ọba tó ní wá ló ní á mọ̀ mú. Kí àṣẹ ẹ má mú sì tó dé fún gbogbo àwa mùsùlùmí, gbajúmọ̀ ní mutí. Òwe kan bẹ wọn ní kò sọmọ tálákà tí ròde ẹ mú, gbajúmọ̀ ní mú. Ìgbà tí ń kó ìpalára bá wọn láti kírun, wọn bá dórí ìrun, wọn máa wíwí kúwìí. Ìní Sayyiduna Umaru wá béèrè lọ́wọ́ Ànábì pé ọ̀rọ̀ àṣẹ kankan ò tí ì wá lórí ọ̀rọ̀ tí mímu nípa sí ká máa mú ni àbí ká máa mú. Kò sì pẹ́ tó béèrè béèrè yẹn, àṣẹ dé. Ọlọ́ni rijzun min amali shaitan fajtanibuhu. Bọ́rọ̀ ti sì rí nu. Ẹni tí bá wá mú ìpalára tí ń bá ń bẹ́ ń bi mímu ẹ̀, òun yóò rí àṣẹ ìfìyàjẹ ní nítorí ọtí mímu ò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Wọ́n ní bàbá kan, bàbá mẹ́rin, bàbá ọmọ bàbá ọ̀mùtí, ọmọ bàbá kìíní, ìyẹn náà jẹ́ wàásí fáwọn náà. Ó dúpẹ́ fọlọ́run tí kì í ṣàwa ni wọ́n fi ń ba àwọn lójú jẹ́. Lọ́nà bá ní kí fídíò tẹ̀yìn fi ń bú wọn ó dọ́dọ̀ wọn, bí èyí tèmi náà ń ṣe ìbá dọ́dọ̀ wọn, tábà gbé méjèèjì yẹ̀ wò, ó súnmọ́ kọ́lọ̀ fi tún wọn ṣe kí wọ́n má mú mọ́ wá sínú tó sì nílò ká ṣe é náà tẹ́lẹ̀. Ṣùgbọ́n tẹ́rù pé bàbá gbé kalẹ̀, ipò wo ni bàbá yóò fi gbọ́ tí ò ní sọ.
Ẹ gẹ́ẹ̀tì àárín yẹn, mo fẹ́ ká tún àárín yẹn gbọ́, mo fẹ́ ká tún gbọ́ ìgbìmọ̀ sọ lórí ẹ̀ wájú.
Tó sì nílò ká ṣe é náà tẹ́lẹ̀, ṣùgbọ́n tẹ́rù pé bàbá gbé kalẹ̀, ipò wo ni bàbá yóò fi gbọ́ tí ò ní sọ wá dọmọ náà látara ẹ̀ táwọ̀.
Ẹ gẹ́ẹ̀tì àárín yẹn sì báyìí, ẹ rí i pé ntí àáfà yìí ń sọ lójú tèmi kò tọ̀nà, nítorí wípé òun lọ sọ̀rọ̀ Anabi Ibrahim alayhi salatu wa salam. Bàbá yìí náà sọ̀rọ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam nípìnlẹ̀ fídíò yìí pé Anabi Ibrahim ní ń pe àwọn òbí ẹ̀ sẹ́sìn, pé látara rẹ̀ ló ti rí ìbínú àwọn òbí rẹ̀. Tẹ́nìkan fọ èdè tí ọ̀dà fún yìí pé wọ̀ náà níjó dà bí ọ tọ́mọ apẹ́sìn Islam kan. Then Anabi Muhammad sallallahu alayhi wa sallam kò bá bàbá, kò gbọ́njúmọ̀ ya. Ẹ rí wípé ẹbọ ńlọ bá lọ́wọ́ àwọn òbí rẹ̀, inú ẹbọ wọn bí sí, inú ẹbọ lòun náà sì wà di nǹkan bí ọ̀rá 25 years àbí nǹkan kó tó di pé Ọlọ́run gbé ẹ̀sìn Islam lé lọ́wọ́. Ẹ rí pé òun náà pè wọ́n sẹ́sìn. Tí ó bá pè wọ́n, báwo ló ṣe fẹ́ jàre láwọn tó bá láyé ní sọ? Dẹ́ wo tiẹ̀ tí mo sọ síwájú wípé ìgbà tí Abu Talib tó jẹ́ ẹ̀gbọ́n bàbá rẹ̀, bí bàbá bàbá rẹ̀ ní tó wò dàgbà, wọ́n ní bàbá báyìí fẹ́ kú, ànábì gbìyànjú títí pé kó sá pé la ilaha illallah. And before then, wọ́n lé ànábì ń ṣe wá sí fún bàbá yìí, bàbá yìí ò gbọ́. Ṣé àfa Sákì ṣe wá sí fún bàbá tiẹ̀? Ẹ rí i pé àfa Sákì ti sọ jáde sí wípé Táwọn bá ní káwọn ó ṣe wáàsí fún bàbá yìí tàbí káwọn bá bàbá sọ̀rọ̀ pé kó má mọtí mọ́, yóò di ìpọ́njú bàbá. Bí àfọ̀ ẹ̀yìn rò pé àfa Àsákì bá bàbá sọ̀rọ̀, ẹ̀yìn rò pé àfa Àsákì bá bàbá rẹ̀ sọ̀rọ̀ rí lórí ọtí mímu yẹn, gẹ́gẹ́ bí tí wọ́n fẹnu sọ bí fídíò yìí. Kọ́ máa jẹ́ wípé ìgbà táwọn àáfàá yòókù dìde gbẹ́gbẹ́ wọn ń bára wọn jà tí wọ́n ń ṣèwádìí ara wọn pé yín bà ọ́ jẹ́, àmú ọ̀kanlẹ̀, á gbé ọ ṣubú. Ẹ mọ̀ pẹ́lú mi lè mọ́ mọ́yàn kọ́kàn mọ́ra wọn lórí ayélujára pọ̀kan padà máa ṣèwádìí ta lọ́mọ̀ ẹ̀pọ̀ lórí owó ni ìwọ́n tó báyìí mú information báyìí wá, iye báyìí ní fọ àwọn èèyàn máa send information sí irú ẹni bẹ́ẹ̀. Bóyá bẹ́ẹ̀ wọ́n ti padà wá discover pé bàbá rẹ̀ òmùtí pọ́nbélé ni bàbá ẹ̀kẹta ní ẹ̀sìn báyìí. Bọ́ńtẹ́mi ń tẹ̀ láti gbìyànjú láti fàyọ, ṣé ń gbé àwọn bá ń bú bàbá ẹni àfáà Sákì máa ṣe wàásù fún bàbá tiẹ̀? Ṣé kò yẹ kó ní o ṣe bí anabi Ibrahim tó fi ròyìn pilẹ̀ alayhi salatu wa salam, bí anabi Muhammad sallallahu alayhi wa sallam bó náà ṣe gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn òbí tiwọn? Ṣé kò yẹ ká àfáà Sákì ò ti gbé síwájú, kó wá jẹ́ pé ńgbà tí èbú ṣẹlẹ̀ ń ṣe tí wọ́n fi ń bú òun tó náà ń dé sí padà, ìní wọ́n ṣẹ̀ ń sọ wípé bọ́lọ̀ ń bá ní bàbá orí fọ́nrán tí wọ́n ń ṣe tí wọ́n fi ń pe bàbá lọ́mùtí, tọ́lọ̀ ń bá ní kí bàbá orí fọ́nrán tóun ṣe tóun fi sọ pé òun ti fẹ́ sọ fún wọn tẹ́lẹ̀ o, òun ọmọ tó wọ́n balẹ̀ nu ọkọ ọmọ di ọmọ náà. Kí ló dé tà nẹ́bí òrò pé kó wọn má dọ̀mọ́ náà ti fi sọ fáwọn òbí tiẹ̀? Kí ló dé tà nẹ́bí Ibrahim òrò pé kó wọn má dọ̀mọ́ náà ti fi sọ fáwọn òbí tiẹ̀ tí wọ́n fi ní ọgbẹ́nu sọ̀rọ̀ pé jòlá bí ọ ọmọ ọdún mélòó ni ẹ ẹ wàá rí yẹn? Mo fi sọ pé wáàsí gangan á tún máa ṣe wáàsí fáwọn àfáà mi náà, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ wáàsí tí wọ́n ń ṣe yìí omi ọ̀fẹ́ kún rege dáadáa ẹ̀já tẹ̀.
Ọlọ́run látara ẹ̀ òun nú Ọlọ́run tiwa ni pé a mọ̀ pé ká mu tí ò dáa. Ẹ̀rún ogi tí ń bẹ lójú tiwa lẹ bá wa yọ, ó sì ti di wáàsí, ó súnmọ́ kí bàbá náà ti gbọ́. Igi ìtì tí ń bẹ lójú tiyín, ǹjẹ́ yìí ti yọ? Gbogbo bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí, èmi èyí ṣetán tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yín, èyí ṣetán tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyá tí mo fẹ́ sọ̀rọ̀, báyà mi tí mo fẹ́ sọ̀rọ̀, ó lè jọ́sẹ̀ tó ń bọ̀ wá, sì lè jóṣù tí ó tẹ̀lé, ìgbàkigbà tó lè jẹ́, Ọlọ́run ló lásìkò gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aṣíwájú wa bíi tí wáyé rí. Nígbà mo rí fún fídíò Kàkàkí tó ṣe lánàá tó fi ń ṣépè fún mi, tó ń gbé ibú, tó ń ṣe gbogbo ẹ̀, tí mo kọ́ ń gbé ẹ̀yìn pé kí ló tún ṣẹlẹ̀, kí ló lè ní àti ẹ̀kọ́, wọ́n á rí i pé inú ọ̀rọ̀ yẹn ó wá lọ́rọ̀ bàbá Mufasir pọ̀ yẹn, bàbá Sanusi o, ìpè ẹni bá tún bú Sátàndá lókun àbí yàdá, ẹni bá tún bú yàdá bú yàdá, ó wá forúkọ mi síbẹ̀ pé mo ní wọ́n ń ṣe tíátà ní àsìkò àlọ́gbà bí tẹ̀yìn kìíní rí báyìí. Ah! Káì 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 káì, ẹ gbọ́dọ̀ pàdé Ọlọ́run pẹ̀lú òṣìṣẹ́ yìí o. Tíátà Sanusi wò níbo mo ti sọ ìyẹn ló mú mi pé bàbá Sanusi o ṣé bẹ́ẹ̀ náà ló sì fi ṣá. Bàbá ní rárá tó ọmọ yìí wá lẹ́yìn ẹ̀yìn ní ẹ̀kọ́ òun ní kí o kàkà kí tí mo mọ̀mọ́ yín Sheikh Umar adáná sí yín ni, then arọ́wà sí yín ni òun àfa kàkà kí eléyìí dẹ̀ tó mọ kéwú, eléyìí tí à ń wí yìí kò mọ kéwú, kìí so ní kéwú, kìí sáàfà, bó ló ṣe jọ mọ kéwú yín? Ìyẹn ló bí fọ́ìsì tí bàbá Sanusi ò ṣe. Èmi àti wọn lájọ sọ̀rọ̀ tí a fi ṣe fọ́ìsì yẹn náà. Nínú ọ̀rọ̀ tó pa nìyẹn, mo wá padà rí i pé wọ́n ti ń wọ relegation. Nǹkan yìí dẹ̀ ní làwọn fi ń survive lójú bí jáde.
Ẹ jẹ́ ká kíyèsí àlàyé tí Àfáà Sákì ń ṣe báyìí o. Ẹ rí wípé pẹ̀lú àlàyé tí Àfáà Sákì ń ṣe, ó dàbí ẹni pé kọ́ máa bara wọn jẹ́, kọ́ máa parọ́ mọ́ra wọn láàrin àwọn àfáà. Ó ti di táwọn fi ń gbà yìí, tí wọ́n fi ń gbògbó láwùjọ. Ó ti di tí wọ́n fi ń gapá sókè, tí wọ́n fi ń gapá, tí wọ́n fi ń tura wípé ọmọ yẹn bàjẹ́, ẹ bá gbéṣẹ́ rẹ̀ fún ìwọ ẹ̀yìn tó wá yẹ kó rí bẹ́ẹ̀ láàrin àwọn àfáà. Torí wípé tá a bá rí ìwà dọ̀tí, ìwà ń búra ẹni, à ń bara ẹni jẹ́, kìí ṣe pé ńlọ́jẹ́ tuntun tá ò rí rí. Ìbànújẹ́ ti wá tipẹ́, èébú ti wá tipẹ́, àbòsí ti wá tipẹ́. Bọ̀ sáwọn tí ń ṣe wáàsí fún wa yìí gangan tá à ń pè ní ìmọ̀ mọ́sálásí jábì mọ́sálásí láti bí àwọn àfáàná alájàkàjàkà yìí, ṣé ara wọn láti máa rí gbogbo àlébù yìí? Ṣé ara wọn láti máa kọ́? Wọ́n jẹ́ pé ní bá fẹ́ sàbòsí ní tí bá sàfà sáti lọ wá fídíò àfà kan bó ṣe ṣàbòsí àfà kejì, lọ wá voice note àfà kan bó ṣe ṣàbòsí àfà kejì, bó ṣe ń bu ohun tí ò ti ń pò ṣe, ìwọ náà lọ kọ́ mbẹ́. Ṣé bó ti yẹ kó rí nìyẹn? So làá fi ń pe àwọn àfà yẹn ṣàkíyèsí wípé gbogbo ẹ̀yin ó rò pé kàn ń ṣe wá sí pé ẹ̀ kàn ń búra yín, ẹ̀ ń ṣàbùkù ara yín ni, pẹ́yìn nìkan lè ń rí. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló ń rí. Àwọn tí fi ń kẹ́kọ̀ọ́ fi ń kẹ́kọ̀ọ́, àwọn tí sì ń kọ́sì sí yín ń kọ́sì sí yín, torí wípé ẹ̀yin lẹ́lẹ́ ń pèrò sọ́kọ̀ ní ẹ̀sìn Islam. Á dẹ̀ gbọ́dọ̀ rápẹ̀rẹ̀ rere yẹn lára gbogbo ẹ̀yin àfa. Ìní ọ̀jẹ̀ káwa tá a jẹ́ mùsùlùmí tá a ká kéwú, tá a ń gbọ́ wá sí, kí ni wọ́n mọ̀ dùn sí wípé ká máa fi ń yan gàn. Even gan wájú àwọn ẹlẹ́sìn mi tó máa pé à báwo lẹ̀sìn Islam rí, á lẹ̀sìn Islam wà pa, àwọn àfa wà pa. Ẹ̀wà rí ẹ̀sìn báyìí, kí láwà ní ṣẹlẹ̀ gangan báyìí ṣe yìí tí gbogbo àbòsí fi ń ṣẹlẹ̀ sí èdè pé wọ́n ń fi ẹ̀sìn Islam yìí tajà lórí íńtánẹ́ẹ̀tì? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Kankan tó dà wá kò sí. Nígbà tí ó tún parọ́ kejì, ó ní mo sọ yìí pé bàbá kan ń fẹ́ ìyàwó bàbá ẹ̀. Níbo mo ti tún sọ yẹn? Láíláí. N tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ ilé yẹn ni wípé kò mọ̀ ìyàtọ̀ reference, ọ̀rọ̀ téèyàn lò tó fi jẹ́rìí ọ̀rọ̀, kò mọ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ téèyàn gangan sọ, téèyàn ọ̀tà fúnra ẹ̀. Ọ̀rọ̀ yẹn, èmi kọ́ ni mo sọ. Àwọn tí wọ́n jọjọ́ mọ bàbá pọ̀ pẹ̀lú ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, àwọn ni wọ́n sọ̀tàn yẹn jáde. Sí mo wà ń bẹ̀ ni tí màá fi mọ sọ orúta báyẹn nípa èèyàn? Ìbanilórúkọjẹ́ nìyẹn láti sọ orúta báyẹn nípa èèyàn. Mo lọ̀rọ̀ yẹn ní reference wípé wọ́n sọ báyìí, ẹni tó sì sọ ń bẹ láyé kéèkú, fídíò tí wọ́n fi sọ ń bẹ lórí afẹ́fẹ́ dòní, ó sì ń wú jáde. Ṣùgbọ́n gbà tá a fẹ́ fìtínà nítorí wá bí ká fi ṣe reference gan níjọ́ tí bàbá gangan, bàbá tá à ń wí, tí wọ́n jáde, tí wọ́n sọ yìí pé àwọn máa àáfàá tó pa ọmọ àáfàá rẹ̀, tó tún yẹ ọmọ àáfàá rẹ̀ kan ní wèrè lélẹ́yìí tí yẹ́sẹ̀ àlùnákà náà ti sọ rí.
Ẹ jẹ́ ká kíyèsí àwọn yẹn dáadáa o. A rí wípé ìbàjẹ́ yìí ti ń bọ̀ ọjọ́ ti pẹ́, kì í ṣe pé ìsìn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kódà mo fẹ́ lè wípé kí íńtánẹ́ẹ̀tì ó tó bẹ̀rẹ̀ ní gbogbo àwọn àbùsí ti wà láàrin wọn, tó wá jẹ́ pé íńtánẹ́ẹ̀tì yìí gangan, ayélujára yìí ni wọ́n ń tú àṣírí rẹ̀ jáde fáwọn tá ìsáfà, fáwọn tá mọ̀ wọ́n, nítorí wípé àwọn kankan kọ̀ọ̀kan tẹ̀ fi ń ṣe wá sí pé kí àwa tí a ò ka kéwú, tí a kì í ṣàfà, pé a gbọ́dọ̀ ṣe, kó wá jẹ́ pé irú nǹkan yẹn ni àwọn àfáà yàn láàyò. Kí ẹni ẹ̀gbọ́n tí wọ́n sọ jáde yẹn o, pé àáfàá kan ya ọmọ àáfàá rẹ̀ ní wèrè ẹ́, ọ̀rọ̀ tí ọ̀tí ẹ̀ da tí ẹ̀ gbọ́dọ̀ máa tẹnu èèyàn jáde. Ẹ wà rí yẹn, kápọ́ wá ṣẹlẹ̀ lóòótọ́, ṣé orí atẹ́gùn rẹ̀ kí wọ́n gbé sí ẹ́? Ìgbésẹ̀ wo ló yẹ kí wọ́n gbé lónìí? Mo fi sọ wípé ó yẹ kí ìjọ àwọn àáfàá àti imams yìí kó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa. Ẹ dẹ̀ rí pé mufti Ìwó dúró dúró wípé àfikún wọn fọ́fìtì ẹ̀, àwọn wá ní òní gbà fún. Èmi fi máa pariwo wípé kí wọ́n mójútó mufti ìlú Ìwó, kí wọ́n mójútó dáadáa, kí wọ́n mójútó, torí igun tí ẹ̀yẹ gángan, ìyapa ńláńlá ni tòun náà, àkóbá ńláńlá lòun náà sì ń ṣe fẹ́sí Islam láwọn ọ̀nà, láwọn àyè kan ìfúnkan fúnlẹ̀ Yorùbá. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ la máa hó lórí ẹgbẹ́ mi ipò tó dé ó tó dé o, mọ́dàlẹ̀ Yorùbá rú o, oríṣiríṣi ló náà ṣe jáde. Tó wá jẹ́ wípé ìkan ọ̀fẹ́ gbé kan bí òwú jàǹgó. Àwọn tó dá wà láàrin wọn bìbà tí wọ́n pọ̀, àwọn tí ò dá pọ̀. Àwọn tí ò dá yìí fẹ́ fi íméjì tiwọn Wọ́n fẹ́ fi kọlù àwọn tó dáa. Yóò wá jẹ́ pé bí wọ́n ṣe ń fojú wo àwọn tí ò dá láàrin wọn, ẹni tí ò bá fi làákàyè sí kọ́fọ́gbọ́n wò, kọ́ yẹ̀ wọ́n wò dáadáa, ojú náà lẹ́fẹ̀ẹ́ wọn fi wo àwọn tó dáa nínú wọn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí ò dẹ̀ ní rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ọdún tèmi, torí pé mi máa gbé wọn yẹ̀wò dáadáa láàfin mọ̀ tọ́tọ́ láàfin mú àwọn fídíò yìí jáde fún wa. Kìí ṣe pé kákan wò lásán, kìí ṣe pé kákan wò ká fi wọ́n ṣe ẹ̀yẹ, kákan rẹ́rìn á eléyìí gbélé tó ń gbélé. Kí dẹ̀ kọ́ táwa rí fàyọ̀ ńbẹ̀ gangan tó lè ṣàǹfààní fáwa? Tíyẹn bá jẹ́ aṣíwájú aṣíwájú, bóyá bí yunifásitì ní ti lecturers pọ̀ rẹpẹtẹ, kó wá jẹ́ pé láàrin àwọn lecturers gangan ní ìbàjẹ́ pọ̀ sí. Kí làwọn student fẹ́ máa kọ́ lára wọn? Undergraduate kan fẹ́ máa kọ́ lára wọn, ẹ́ àwọn postgraduate kan fẹ́ máa kọ́ lára wọn. Ẹ rí wípé yóò wá di kàyéfì, yóò wá di sonú ẹ̀kú àrùnmọ́ra ìkùnmú baálé ilé tí wọ́n gbọ́dọ̀ sọ fún, tí ó dàbí ẹ̀gàn, tí ó dàbí àbùkù, yóò wá dà bẹ́yẹn, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ àbòsí náà ti pẹ̀lú ara wọn o, pé àáfàá kan yọ ọmọ àáfàá rẹ̀ ní wèrè, ó sì kà fún kejì náà. Ẹ wá rí yẹn tó yẹ kí nǹkan báyẹn kí a máa gbọ́ lẹ́nu àáfàá. Bóyá òótọ́ wá ni, bóyá arọ́ ni, mo fi ní pé ká tẹ̀lé fídíò, ẹ má jẹ́ ká fò gbogbo ẹ̀kọ́ tó bá ti focus fún data náà ní ọ̀fà àsìkò ṣòfò ni. Torí mi ń gbé àwọn fídíò yìí jáde. I'm producing all this video valuable content for the benefit of Yoruba, especially the youth, so that this bad afa, this Muslim scholar, this bad one amongst them, they should not mislead the youth. They should not mislead them with all these bad characters. They should know the way to control their character, repair their characters to become good characters, so that the young young ones coming can be able to imitate them in these good characters. When becomes bad, when matter becomes bad, when some people follow them, they will put them in a shame. Wọ́n kó bá wọn ni, wọ́n kó bá wọn ọ̀dọ́ ni. Ntọ́fà tá a fi ń gbé àwọn fídíò sí yìí jáde nìyẹn.
Kí ló wá bírú ọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ tó wá, ọ̀rọ̀ tí ó ṣe pé irọ́ ni, gbogbo ayé mọ̀ pé irọ́ ni, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ sọ yìí gẹ́gẹ́ mọ̀ pé irọ́ ni, ẹ wá fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ pé bó ṣe rí nìyẹn. Ló mú èmi náà sọ wípé ó dáa, ẹ̀yin ẹ sọ yún, káwa náà wá sọ̀tàn ọmọ tí ó bá bàbá rẹ̀ du obìnrin. Èmi kọ́ ni mo sọ, mo fi ọ̀rọ̀ sí reference ni. Lọ́dún wo sọ́dún wo wá nìyẹn? Bí tí máa bí nìyẹn o. Kí ni tá a sọ tí kì í ṣe pé ń tẹ́ ẹ sọ la sọ lé? Ẹ wo owó eléyìí náà ní ìsìn, bàbá rẹ̀ mutí, bàbá rẹ̀ mutí, ṣé bí ń tẹ́ ẹ sọ ni mo sọ lé? Bí bàbá mi bá mutí, ẹ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run, ẹ jẹ́ kó Ọlọ́run ṣèdájọ́ ẹ̀ka ẹ̀. Kí n ti yín náà, ẹ fẹ́ fi gbé ìbú ni pẹ̀lú àníyàn kó dùn mí, wọ́n fi ń yé yín pé mo wà òkè. Ń tẹ́ ẹ̀ sọ ń pa wọn, òdodo ni. Ó ti jẹ́ wàásí fáwọn náà kí wọ́n yí padà. Ìjẹ́ èyí tó kan ẹ̀yin nínú ẹbí tiyín náà, ǹjẹ́ ẹ̀yin náà ti gba wàásí ẹ̀ wọlé? Bàbá wa Sànú Sheikh, mo láyọ̀ láti sọ fún yín wípé Ọlọ́run ò ní jẹ́ kí ẹ kàn ṣiṣẹ́ lásán o. Gbogbo ìgbìyànjú yín lórí pé a fẹ́ kíjà kó parí, a fẹ́ kí àwọn àfàwọ́ máa sọ̀rẹ́ tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ bá pe olórí ẹgbẹ́ kan tí wọ́n dálẹ̀ bí ọdún 5 kan lẹ̀ níjó ní ẹgbẹ́ yẹn ò ẹ̀ sì sì mọ́. Ẹgbẹ́ kan wọ́n dẹ́gbẹ́ yẹn lẹ̀, wọ́n ń pè ní bó mo ṣe pè é, wọ́n pè lẹ́gbẹ́ ológo. Tí ẹ bá pẹni tó dúró lórí ẹgbẹ́ yẹn àti ọ̀kan lọ́mọ, kẹ́ ẹ wá bá wọn sọ̀rọ̀ pé ok, níjọ́ tẹ́ ẹ dá, tẹ́ ẹ gbé ìgbésẹ̀ ọ̀rọ̀ kìíní yìí, tẹ́ ẹ dá a kalẹ̀, ṣé kí nǹkan ó lè dá a lẹ fi dá a lẹ̀ ni àbí kí nǹkan ó lè bàjẹ́? Tábà wá ní kó lè dá làwọn fi dá a lẹ̀, wá béèrè pé kí ló ti dá nù gbogbo nǹkan ṣe yìí, kí ló dá ń bẹ̀?
Ṣe rí àárín, mo fẹ́ ká ṣe àkíyèsí ẹ̀ dáadáa. A rí wípé àwọn àáfàá yìí, ojúṣàájú ń bẹ lọ́dọ̀ wọn. A dẹ̀ rí níbi fídíò yìí.
Nítorí bá fi mú kí àwọn àáfàá ìlú kan kún ó dìde wípé àwọn kan ń tàbùkù àwọn bàbá wọn, wọ́n ń tàbùkù àwọn àáfàá wọn tán jẹ́ bàbá wọn, ń tàbùkù ọba ìlú wọn, wípé ìgbésẹ̀ gbọ́dọ̀ wá lórí wọn. Bóyá bàbá yìí náà wọ́n fẹjọ́ sùn, bóyá àwọn náà wọ́n fojú ara wọn rí, bóyá méjèèjì náà fojú rí pé àá, kí ló dé, ẹ mọ̀ yẹyẹ àwọn àáfàá wa ni, àwọn bàbá wa ni. Ipa burúkú wo ni wọ́n kó gangan tẹ́ fi ń bú wọn, tẹ́ ń yẹ̀yẹ́ wọn, tẹ́ ń yàkàyàkà wọn, tó ajẹ́ pé àbùkù wọn, àbùkù wọn ni tí ẹ̀yìn wọn kàkiri fi ń pawó? Kí wọ́n wá jọ dìmọ̀ràn papọ̀ pé àwọn ó ṣègbésẹ̀ lórí àwọn tí wọ́n ń ṣèbàjẹ́ fún bàbá àwọn. Ṣé mọ̀ pé tó bá mú wọn kóra wọn jọ, ara àwọn tó nímọ̀ láàrin wọn tá mọ̀ kéwì gidi, ara àwọn tó lówó láàrin wọn, ara àwọn tó ní ipò gẹ́gẹ́ bíi lọ́yà, adájọ́, ẹnjìníà, tẹ́ pé wọ́n lè lo ipò yẹn láti fi jà fún táwọn yìí. Àmì ó lówó láti fi jà fún táwọn yìí, àmì ó sì lòmọ̀ tí wọ́n ní, wọ́n máa ṣe fídíò jáde láti takúrò àwọn bẹ́ẹ̀. Àwọn míì ò lè ṣe fídíò jáde wípé ká fọlọ́pàá mú rẹ̀ ní ẹyẹ mú un, ẹ̀fọlọ́pàá mú un, ìmìíràn ọlọ́pàá ń kawọ́, ọlọ́pàá lè mi, ó sì máa ba bàbá wa jẹ́. Òun ò lóṣù wọlé ọlọ́pàá wọn obìnrin, àwọn tó lówó ọ̀nà wo sí i, àwọn tó lè sọ̀rọ̀ ọmọ gbé fídíò jáde ń parí bí ṣe ń lọ, bí ṣe ń lọ nìyí. Ẹ rí i pé wọ́n ní tọ́fà ní ẹ̀tàn fi gbé ẹgbẹ́ òdìdí tó láti àtàwọn tó jọmọ ìlú ni o, àtàwọn tí ọjọ́mọ ìlú ni o. Ẹ rí i pé ẹni tí ó bá fọ̀lú mọ́ kò ní wojú ẹnì kankan. Ẹ jẹ́ ká fàyè wò gbà Brigadier Túndé Ìdí Àgbọn àti Muhammadu Buhari lẹ́gbàá wọn fi ṣèjọba. Ẹ rí i pé ìlànà tí wọ́n ń là kalẹ̀ là ń tọ̀dọ̀ níyì dó wọn jẹ́ wọn pẹ́ lórí rẹ̀, wọ́n lé wọn kú ńbẹ̀. Ẹ̀wà ní yẹn sí báyìí, Ibrahim Babangida ò fún wọn lára balẹ̀, òun lé wọn kú ńbẹ̀ pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú ète. Bọ́ ẹ wá wò lànà tí wọ́n ń là kalẹ̀ ńgbà yẹn, ńlá ń lòdì sí yìí tí náà wọn ò rí lò, torí pé ńgbà yẹn Túndé Ìdí Àgbọn, ayé Muhammadu Buhari, ẹni ọba ti ṣẹ̀ wọ́n ń gbé. Kọ́dà wọn bá déètì rẹ̀ wípé ẹ̀ṣẹ̀ táwọn bá múyàn fún ló ní bóyá gbé egbòogi olóró ni tó gbé, tọwọ́ bá wá tẹ̀ wọ́n á bá déètì ẹ̀, wọ́n sún sẹ́yìn báwọn tó ti ṣe láti bí ọdún 2, ọdún 3 sẹ́yìn kan máa kó ogun wọn padà, wọ́n dẹ̀ mú lò. Ẹ rí i pé ó lójú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí bọ́ǹgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ họ kúrò Nàìjíríà yìí. Ẹ rí i pé òfin tíyẹn bá ṣe, ó gbọ́dọ̀ májá, ó gbọ́dọ̀ mẹ́ran, ó gbọ́dọ̀ mágòtò, ó gbọ́dọ̀ mólógì ní abẹ̀kẹ́ kan wú, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ mú, ó gbọ́dọ̀ mú lé kó má lè jò, kó mú everybody. Ìní òfin hàn wípé yes, òfin tí wọ́n ṣe múlẹ̀. Ẹ wá jẹ́ ká tẹ̀lé ní tá Fàsákì sọ. Ṣé òfin tí wọ́n ṣe ń gbà yẹn láwọn ẹgbẹ́ tí wọ́n ní wọ́n dálẹ̀ ní ìlú Ìlọrin tí Àfàsákì ń pa lówe yìí, ṣé wọ́n rí sẹ́yìn ṣe sójú ṣáájú ọ̀wọ́? Then tẹ́ bá tẹ̀lé lánàá àlùkò àtẹ̀lé tẹ̀lé náà dàdítì, ṣé bó ti yẹ kó wọ́n ṣe ni wọ́n ṣe? Ẹ̀jẹ̀ agbọ́ lẹ́nu Àfàsákì ká fẹ́ fi mọ ohun tí ó ń lọ.
Ẹ bá ní Saheed Shittu sẹ́, ó tọrọ àforíjì, ẹ wálẹ̀ ní foríjì. Àáfàá wo lẹ fi yẹn jọ? Ṣebí kí wọ́n bá àáfàá ló kọjá kọ́lọ́hún tún ṣe náà ní fi ń jẹ́ ẹni Ọlọ́run. Àbí à ń ṣe wáàsí fún kèfèrí, ṣebí kó lè ju kúfúrú ọwọ́ rẹ̀ lẹ̀ ni. Ẹ mọ̀ wá mú àwọn àwíjàre wá fún irọ́. Bó o lè bù yẹn ṣe pọ̀.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí àárín yẹn dáadáa. A rí wípé níbi ẹgbẹ́ tẹ́lẹ̀ gbé kalẹ̀ yẹn, tá a bá sì wọ́n gbọ́ o, wọ́n láwọn tí ń bú bàbá àwọn nílùú Ìlọrin, tí ń bú àáfàá wọn, tí ń bú ọlọ́lá wa Mọ́díbò, ìyẹn bàbá wa Ṣéhù èmi àti ìlú Ìlọrin, Ṣéhù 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 aláwọ̀ yá sí wọn kamina nas, tí wọ́n ń yẹ̀yẹ́ bàbá láìsí pé nìkan kan sì ṣẹ̀ wọ́n, tí wọ́n ń yẹ̀yẹ́ bàbá wa Adams Ali lórí àáfàá ńlá gbogbo wọn, Làbíbù oríṣiríṣi, bàbá Mòdìrú Mọ́ríkà, gbogbo àwọn tí wọ́n ń yẹpẹrẹ wọn, tí wọ́n ń bú wọn, ìní ẹgbẹ́ yìí dìde fún. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wípé àwọn tó ti ṣe é sẹ́yìn wọn ó gbé wọn, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe wọn ó gbé wọn. Ṣé ìbáwọn kan ló dá kalẹ̀? Ṣé ìbáwọn kan ló dá wàhálà yìí kalẹ̀ tóbi di pọ́ tàn ká, tóbi di pé àwọn oníṣẹ̀ṣe, àwọn Kìrìsìtẹ́nì náà ń bú wọn? Ṣé bí tí wọ́n ṣe sẹ́yìn yẹn ni wọ́n rí yẹn fi gbé ẹgbẹ́ òun dìde wípé wọ́n ó gbógun ti gbogbo wọn? Sọ yẹ kí wọ́n yọ àwọn tó wà lẹ́yìn kalẹ̀, kó jẹ́ pé àwọn tuntun bá ṣe ń bú àwọn òbí wọn ni wọ́n máa mú. Ẹgẹ́ ti báyẹn sìn, tàbọ̀ yẹ kí wọ́n mú àwọn tọkọ wà lẹ́yìn tọkọ ṣe síwájú lọ, ẹ̀kan kọ́kọ́ gbé kí wọ́n tó fàbọ̀ káwọn tẹ̀sẹ̀ ń ṣe lọ́wọ́.
Àwọn tó ti ṣe sẹ́yìn, tó ti fi pawó rẹpẹtẹ, tó ti fi mọ̀ wọ́n, tó ti fi yàkàyàkà, tó ti fi bú gbogbo wọn, sáwọn ló ẹ̀kọ́ kọ́kọ́ gbé ni, tàbá àwọn tí wọ́n ẹsẹ̀ pilẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́, àbáwọn tí wọ́n ti ṣe tó ti fi lówó, tó ti fi lókìkí? Ìyẹn ìkan lára wọn ni Àfáà Saheed Shittu. Àfáà Saheed Shittu bá sì ṣe ń gbọ́ pé òun ló dá gbogbo kìnìún yìí kalẹ̀, gbogbo ebú yìí òun ló dá kalẹ̀, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ àlẹ́gẹ́lẹ́ wọn lá òun ló pilẹ̀ rẹ̀ tó ti fi mékì owó lọ, tó ti fi pawó, tó ti fi lókìkí, táwọn yẹn ti fi mọ̀ ọ́, tí a ń sẹ́ndì fídíò sí lóríṣiríṣi, tí a ń kọ́ tiẹ̀ fún tó náà ń gbé jáde, ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ powó ló ń bí kó tó di pọ́ padà wá yí àwọn èèyàn wípé ń fẹ́ bú yí pawó ni o, kì í ṣe kékeré o, kì í ṣe kékeré wọn ní rí mẹ́. Ó lè jọ mọ́tẹ́ tẹ̀sìn lóòótọ́, ó lè jọ mọ́tẹ́sìn bọ̀ ṣé ká ṣépèlé àfà, ká bú àfà, ká gbé àfà sí pé ẹgbẹ́ bàbá rẹ̀ ìní ó mú káwọn èèyàn fi change ni, àbí kó ṣe wáàsí gidi? Ẹ̀ẹ́dẹ̀ rí pé lè máa fi jáde wípé àwọn ọ̀nà wà tẹ́ kọ́ ẹ káwọn afọ ọmọ rẹ̀ tí wọ́n ò rìn tó wá jẹ́ pé èpè ebú yẹn ń gbéra wọn ṣẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe wáàsí tó dùn ni. Ẹni tó bá fi wá lè mú tí ẹ̀ lè ṣe wáàsí fúnra yín, kẹ́ra burú gbà lọ́wọ́ ara yín, wáàsí wo lẹ wá lè ṣe tó lè mú kó níṣẹ̀ṣe ó fi ìṣẹ̀ṣe kalẹ̀ kó wọ nẹ́sì Islam? Wáàsí wo lẹ lè ṣe tó lè mú kí Kìrìsìtẹ́nì pásítọ̀ kó gbé Báíbù kalẹ̀, kó gbé New Testament, Old Testament, kó gbé kalẹ̀ pé òun ò ṣe wọn lọ chọ́ọ̀chì mọ́, Islam ló ń fẹ́ máa ṣe? Ẹ rí i pé wáàsí yẹn gẹ́gẹ́ ò rárá wọn. Bóòlù ṣe afẹ́ràn àwọn ẹlẹ́sìn kejì lèmi fi ń pariwo pé àgbéyẹ̀wò wà bí ògbọ́dọ̀ wá ń bí àwọn wáàsí tí wọ́n ń ṣe yìí. Ẹgbẹ́ Robin Toxic ní ipa láti kó ipa rere láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe láàrin àwọn àfáà gidi, torí pé ẹ̀sìn Islam ti ń wó, àárín àwọn àfáà gangan ti dàrú, kò sí tó mẹ́sìn Islam, but àwọn ẹni ń fọwọ́ tí ẹ̀sìn Islam kò lè ṣubú kó tó di pé àwọn ẹlẹ́sìn yòókù náà ń bá wọn tẹ́wọ́ gbà. Àwọn àtúnṣe yẹn èmi wá ń pariwo pé dandan wọn gbọdọ̀ ṣe, èmi ò mú kí àárín àwọn àfáà gan túbà kó tùsẹ́.
Ọba tó ní wá gan wò máa bú. Òkè ṣé gbogbo yìí tí kàkà tí sọ sínú fídíò rẹ̀ yẹn nìsín, ṣé ń yin èmi ni? Kí ló gbé ń bú mi? Bọ́lá bá wá ṣe tán ní ìṣe tó wá mú un lé mi lọ́wọ́, kọ́lọ́n fẹ́ fìyà jẹ àbó mú un lé àwọn ẹlòmíín náà lọ́wọ́, wọ́n fẹ́ fìyà jẹ ẹ̀yin kó má dìde ẹnì kó dáríjì, ẹ tọrọ àforíjì ní tìyín fún àṣìṣe, ṣùgbọ́n ẹni tó bá ṣẹ̀ ẹ̀yin ò gbọ́dọ̀ tọrọ àforíjì kẹ́yìn àforíjì àbá. Irú ẹ̀dá wo nìyẹn? Látọdún wo lẹ ti wá gbọ́ fídíò Saheed tó jẹ́ tuntun mọ́ tí tó fi ń ṣe wáàsí bú ìlú kan, bú àáfàá kan, ó lóun túbá lórí gbogbo ẹ̀, òun ò sì tún ṣe irú ẹ̀ mọ́?
Ẹ jẹ́ ká gbé àárín yẹn yẹ̀wò dáadáa o, ẹ jẹ́ ká gbé àárín yẹn yẹ̀wò dáadáa. Ẹ rí wípé àfa Saheed Shittu wọn ló dàgbò wàhálà ìkàlẹ̀ tí ń bú àwọn àfa kíkankíkan, tí ń yẹ̀yẹ́ wọn lórí íńtánẹ́ẹ̀tì kíkankíkan, tí ó gba àwọn àfa yòókù dẹ̀ tọ́lẹ̀ mọ̀ pé àwọn àfa yẹn gan bímọ ẹlẹ́ rẹpẹtẹ, tí ò tijú àwọn ọmọ, tí ò tijú ẹ̀sìn Islam, pé èèyàn correct èèyàn ni. Ó ti wá ṣe é lọ rẹpẹtẹ. Ìgbà tí àwọn ẹgbẹ́ kan wá dìde nílùú Ìlọrin pé wọ́n fẹ́ ṣẹ̀tọ́ lórí rẹ̀, ìgbà yẹn ló wá lòun túbá. Olè tó kó gbogbo ayé tó jẹ́ everybody ló lè tán, tó dolówó ń bẹ̀, tó dọlọ́rọ̀ ń bẹ̀, ìgbọ́wọ́ sìnkún òfin ìjọba wá fẹ́ tẹ̀ ẹ́, ìgbà yẹn ló wá náwó kè pé òun ò ṣe mọ́, tó yẹ kí wọ́n dáríjì. Then kí ni rísì tàbí gbógo Ìlọrin òun dìde? Ṣebí láti ṣe ẹ̀tọ́ fáwọn tó ti ṣe sẹ́yìn, ìyẹn àkọ́kọ́; láti ṣẹ̀tọ́ fáwọn tí ń ṣe lọ́wọ́, ìyẹn kejì; láti ṣẹ̀tọ́ fáwọn tí ó bá tún ṣe lọ́jọ́ iwájú. Nǹkan mẹ́ta tèmi lérò pé ẹgbẹ́ ń dúró lé lórí nìyẹn. Èmi ò bá wọn jókòó o, èsì ṣe yìí jẹ́ mẹ́mbà wọn, èsì kàwé òfin wọn, but èmi lérò wípé ntọ́ yẹ kó jẹ́ kókó nínú ètò bí ẹ ṣe gbẹ́gbẹ́ òǹkalẹ̀ nìyẹn, torí pé wọ́n fẹ́ kọ́yà fáwọn bàbá wọn, wọ́n fẹ́ kọ́ ìyà fọ́bà Ìlọrin ṣéwù ọ̀làwọ̀ yasimu kamina nas, wọ́n fẹ́ kọ́yà fọ́bà Ìlọrin, wọ́n fẹ́ kọ́yà fún gbogbo àwọn àfáà ńláńlá lù lọrin tí wọ́n ti bẹnu àtẹ́lù. Sọ́wọ́ yẹ kún ọ dáríjà àwọn tó ti ṣe sẹ́yìn tó pilẹ̀ rẹ̀ ẹ́ sẹ́gbà wọn bá dáríjà àwọn tó ti ṣe sẹ́yìn rẹpẹtẹ tí wọ́n ti fi pawó rẹpẹtẹ, sẹ́yìn tó bá ṣẹ̀ wá ṣe pléètì ẹyọ kan àbí rẹ́kọ̀dù ẹyọ kan tó wọn àgbélé àtìmọ́lé sórí rẹ̀ lẹ́jọ́ ti bẹ̀rẹ̀. Torí nígbà tí àgbọn bẹ̀rẹ̀ òfin tiẹ̀, wọ́n ní wọ́n bá gbéètì òfin sọ́dún 4 sẹ́yìn. Gbogbo àwọn tó ti dáràn òfin tí wọ́n ti kalẹ̀ látọdún 4 sẹ́yìn, ẹ máa gbé wọn, wọ́n sì ń gbé wọn tá à ń rí báyìí. Àwọn tí wọn ò rí gbé làwọn tọ́ ọ tí wọ́n rí pé wọ́n ti gbẹ́ nìkejì, wọ́n gbẹ́ nìkẹta, tí ń gbé bí 100 èèyàn. Ẹni tọ́wọ́ etí tẹ̀ ọtẹ plane létí ọ̀họ́ kò lórílẹ̀‐èdè sí iná wọn wá, wọn ni wọn ò rí wọn ni. Dẹ́n kí wá lóde tí àwọn ògo Ìlọrin tí wọn ò ní lè mú àwọn tí wọ́n ti kọ́kọ́ ṣe, tó wá jẹ́ wípé ìgbà tá àfa Àsákì yìí tó ń jẹ́ ọ̀rẹ́ àfa Saheed Shittu, Ní wọ́n á sọ wípé òun ti túbá, òun àfa Saheed Shittu ti túbá. Díàfọ̀ ìgbó ti túbá yẹn, ìgbẹ́ bá lé olè tẹ́ lé ifá tó lè ju tọwọ́ rẹ̀ lẹ̀ tẹ́ ti mú un, sọ yẹ kẹ́ ẹ tó mú un, ní ó yẹ kí wọ́n mọ́lẹ̀ ibi tó tún sá lọ ni yóò tún lọ ṣe jàmbá fún wa. Yóò lọ́wọ́ wọn ò dẹ́nbi eléyìí ni, yóò tún lọ àdúgbò mi, yóò lọ ṣe jàmbá fún ibi tó tí ì gbúrò rẹ̀. Therefore, n tó ṣe ibi tálá àkọ́kọ́ yẹn, yóò tún lọ ṣe ń lú mi náà, bí ó sì máa ṣe lọ́nu àfikọ́wọ́ tẹ̀ kí wọ́n fi jófin. Bóyá ń pa fífi jófin yìí inú ẹ̀jẹ̀ kó ń lò ronú kọ́ pàwàdà, bóyá nu kí wọ́n ha sátìmọ́lé kọ́wọ́ tẹ̀ lẹ́ẹ̀kínní kó tó tún ṣe kó tó tún tẹ̀ lẹ́ẹ̀kejì kó tó la tìmọ́lé, bóyá tìmọ́lé ni ó mú un rọ̀, bóyá bẹ́ẹ̀ ni ó sì padà kú sí. Ẹwà ní àgbàdo àkú fún àgbàdo àárẹ̀ fún. Ṣùgbọ́n ńgbà tí àfa Saki wá ń dúró ń dúró wípé àfa Saheed Shittu, èébú tó bú, ó ti bu sẹ́yìn, ó ti bu tipẹ́tipẹ́ sẹ́yìn, ó ti bu, ó ti bọ́ bà lọ́ní tipẹ́, ó ti bú bàbá wa Adam Sàlì lórí tipẹ́, ó ti bú bàbá wa Alájí Àgbà tipẹ́, ó ti bú Mufasiru lọrin, ó ti bú wọn tipẹ́, ó ti bú bàbá Mùdírù Mọ́ríkàsì tipẹ́. Kọ́dọ̀ tó ń gbé pampers jáde fún bàbá Mùdírù. Mo wo fídíò yẹn. Èèyàn gbọ́dọ̀ máa sọ sórí nípa yọ bá yẹn nu jẹ́, yọ bọ̀ téèyàn nu jẹ́. Kí n máa fẹ́ sọ ni wípé sẹ́ni ó ti wá dáràn yẹn lọ rẹpẹtẹ, tẹ́tẹ́ pọ̀ ń ló pilẹ̀ rẹ̀ nínú gbogbo àlébù tí wọ́n sọ, ebú tí wọ́n sọ yìí, tàbá group ẹ̀ 100%, Saheed Shittu gángan carry about 90% nínú wàhálà tó wà nílẹ̀ yìí. So ẹni tó wá ṣe ẹ̀ṣẹ̀ 90% yẹn, ìníwọ́ dúró pé ó ti túbá kún ó fi kalẹ̀, torí pé bàbá tiẹ̀ ò sí ń bẹ̀, torí pé wọ́n ń ròyìn bàbá ti àáfàá Sákì pé ológogoro ni, àáfàá Sákì ló sì jayàn. Ó ní lóòótọ́ ni, òun gbọ́ òsì mọ̀nà tó ń lè gbà bá wọn sọ kọ́mọ́kọ́ ń lọ́mọ kọ́mọ́ dìjà. Ṣùgbọ́n àwọn tí ń bá wọn sọ, tí ń bá wọn sọ, tí ń bá wọn sọ ń sìn yìí, ẹ wàá nìyẹn sìn báyìí. Sẹ́rù ẹni yẹn ló yẹ kó fi kalẹ̀? Ìyẹn àkọ́kọ́. Sẹ́ńsẹ́rù ẹni yẹn gangan ló yẹ kí àáfàá Sákì mú lọ́rẹ̀ẹ́, kọ́ máa gbèjà rẹ̀ wípé ìgbó ti túbọ̀ ti túbá nù kún ọ́ dáríjì? Èèyàn ṣe túbá kan tó máa yẹ ìwé rẹ̀ wò pé aládùúrú tó ṣe yìí, àbí kí wọ́n fìyà jẹ. Èèyàn ṣe túbá kan tó máa síwèé rẹ̀ wò bẹ́ẹ̀ sọ yẹ bẹ́ẹ̀, torí pé ẹni wọn gbẹ́gbẹ́ òun dìde, wọ́n náà sì lọ wà lára wọn, wọ́n padà fi ọ́ kún wọn, wọ́n fi ra yín kúnra yín. Ìgbà tí náà wọ̀ mọ́, mo rò pé ti Saheed Shittu yìí náà ní ó fẹ́ fa wàhálà, ní ó fẹ́ fa fìtínà, tó fi di pé tó ń kan àfáà Fúlàní, tí ń kan àfáà oríṣiríṣi tẹ́ ń mú tẹ́ ń darúkọ káàkiri yìí. Ṣé ẹ̀yin Saheed Shittu ló yẹ kí èmi ò pè sọ pé dandan kọ́ wà mẹ́kọ̀ọ́ mọ́ wà mẹ́ bọ̀ tí ń bí ẹ̀yin tẹ̀ ń wo fídíò léèrè? Ṣé ó pọn dandan kí àfáà Sákì, torí jíjẹ, torí mímu, àbí tó bá dà wọ́n pọ̀, kọ́ wà lẹ́yìn àfáà Saheed Shittu tó ti bọ́ bàálù wọn rí, ó ti bọ́ bàálù Ìlọrin rí, ṣéwù, ó ti bú bàbá wa Adams lórí tó jẹ́ bàbá fún Ìlọrin, ó ti bọ́lá jẹ́ àgbà tó jẹ́ bàbá fún Ìlọrin, ó ti bú bàbá wa Mùdírù Mọ́ríkà tó jẹ́ bàbá fún Ìlọrin, ó ti bú ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán jẹ́ ọmọ bíbí inú ìlú Ìlọrin, tí wọ́n jẹ́ àfa ńláńlá, tí wọ́n jẹ́ bàbá bàbá, tó jẹ́ pé àwọn ènìyàn ní ẹgbẹ́sìn Islam dúró. Ẹ̀sìn Islam tó wọn ń pawó lórí rẹ̀ ń sìn yìí ti ń ya kàyákà àwọn èèyàn. Àwọn tó mẹ́sìn Islam dúró nù, tẹ́sìn Islam fi jọjú, tó fi dùn ún rí, tó fi di pọ̀pọ̀lọpọ̀ ọ̀gbìn èèyàn wọnú ẹ̀sìn Islam, àwọn èèyàn lòún wá dúró ní ń bàjẹ́ ní fi wọ́n pawó lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá bá mi bí àfáà Sákì pé tọ̀, ṣé ẹ̀yìn rẹ̀ lẹ kó tò sí ni àbí kì í sẹ́yìn rẹ̀? Dẹ́n tí ọba wa tò sẹ́yìn rẹ̀, sọ yẹ kó sọ̀nà bí wọ́n ṣe rí gbé àfàyàn àfáà Saheed Shittu, kó sọ̀nà bí wọ́n ṣe rí gbé. Tí wọ́n bá tiẹ̀ wá rí gbé, kọ́lá bí òní lójú ọ̀sẹ̀ kan lọ́nbẹ̀, kọ́ mọ̀ pé tóun ṣe sẹ́yìn ló ń jẹ́yà rẹ̀. Dẹ́n kọ́ jẹ́ àríkọ́ṣe ẹ̀ bá ń pè ẹ̀kọ́ fáwọn yòókù tọ́wọ́ tí tẹ̀, tàbáwọn tó ní láníyàn wípé tá ti design record kalẹ̀ pé àfa àgbà lòun ó tó bú, ọlọ́lá wa ọba ìlú Ìlọrin ṣéwù lòun ó tó bú, bàbá Mùdírù Mẹ́ríkàsì lòun ó tó bú, kọ́ wá jẹ́kọ̀ọ́ fún wa pé tọ̀pọ̀ àwọn báyìí dán wò, ẹ̀ńtọ́ jẹ́ ọ̀gá àwọn ti fi jófin ni. Ǹjẹ́ àwọn ẹni yìí gbà kún ó fi àfa Saheed Shittu jófin? Ǹjọ́ yẹ àbí ọ̀yẹ́? Bá wa dáhùn rẹ̀ níbi comment section. Sọ yẹ àbí kò yẹ? Èmi ń béèrè ni, mi ò dájọ́ o, torí pé ọmọ bíbí ìlú Ìlọrin náà pé àfa Sákì, ọmọ bíbí ìlú Ìlọrin làwọn tí Saheed Shittu ń bú. Saheed Shittu ní bọ́yá ọmọ Abẹ́òkúta wọ́n sì pè ní, bọ́yá ọmọ Èkó wọ́n pè ní, kì í sọmọ Ìlọrin. Ẹwà rí yẹn.
Lẹ́yìn ẹ̀ ṣebí yẹn la bẹ ọ̀kan lọ́mọ sí pé ẹnubò tí lóun tọrọ àforíjì yẹn, ẹ foríjì yìí, ẹni ò ní tán, ẹ mórí àwọn àfáà tiwa, ẹ fi wọn sọra wọn. Ṣé Alájì Imran Ẹlẹ́hà Tí ọ̀kan lọmọ ní òun ń bá ìyá wọn, òun ò bá bá ìyá wọn, ìyá wọn dọ́gì lòun ó fún ìyá wọn. Ṣé ń yìn wọ́n nu? Òun ó do olóhùn ó do ìyá Sheikh Imran Eleha, ó ti sọnù. Ṣé ń yìn wọ́n nu? Ẹnu rẹ̀ mo ti gbọ́ pé Sheikh Sauban, ọmọ Sheikh Adam táwa mọ̀, aláàdí Sheikh Adam táwa mọ̀, ó ní ọmọ àlè ni wọ́n. Ṣé ń yìn wọ́n nu? Ká tó wá sọ èyí tó sọ nípa mufti. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ olórí ẹgbẹ́ yìí, ọ̀rẹ́ wa ni.
Dẹ àárín yẹn, mo fẹ́ ká ṣàkíyèsí, ká tan ìmọ́lẹ̀ sí i lọ́wọ́ wọn bá tí ó fi yé mi. Ẹ rí i pé mo sọ fún yín wípé àárín àwọn àáfàá yẹn, ìmáàmù yẹn ti pín sí méjì, bí ó bá tó mẹ́ta mẹ́rin gan. Ṣe rí àáfàá Imran Ẹlẹ́ha tí wọ́n ń sọ yẹn, Imran Ẹlẹ́ha bọ́yọ̀mọ̀ Ìbàdàn lòun, ìmọ̀lú rẹ̀, òun pẹ̀lú àwọn mufti ìlú Ìwó lọ́jọ́ wà, mufti ìlú Ìwó, dẹ́n bàbá Wàsírí ìlú Ìwó, àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ẹ̀ àáfàá Jígínní Ìbàdàn, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n jọ wà group kan làwọn. Àwọn làwọn dúró wípé àwọn ní certificate yunifásitì, àwọn gba engineer, àwọn gba doctor, àwọn gba professor. So therefore wọ́n ń sọ wípé mọ́ríkàsì alákọ̀ọ́kọ́ àbáǹpẹ̀ rọ́bítọ̀ tọkọ wà yẹn kó tó di pé wọ́n form yìí tẹ́lá ń form yẹn, ipa àwọn tó wà ń bẹ̀ wọn ò mọ kéwú. Wọn ní láyé ìgbà tíà wọn làáfà kan tọ́jà àfà bọ́yẹ̀dẹ ni òní láyé ìgbà tíà mẹ́ta, láyé ìgbà tíà mẹ́ta làwọn yìí ò kéwú, pé nísìnyí tíà ti pọ̀, tíà ti pọ̀ ń ta, láyé ìgbà tíà tó pọ̀ làwọn kéwú ń tà wọn, pé díàfọ̀ ìyẹn mùdírù mọ́ríkàsì láyé ìgbà tíà mẹ́ta ni, ìyẹn bàbá wa Adams Ali lórí láyé ìgbà tíà mẹ́ta ni, wípé mọ̀ ti gorí mọ̀. So therefore wọ́n ń dúró dúró wípé wọn ò lè tò fún sẹ́yìn mọ́ríkàs, wọ́n lọ darapọ̀ mọ́ mọ́ríkàs àbọ̀ à ń pè rọ́bítọ̀. Ẹ dẹ̀ rí wípé àwọn kan lè dá ìjọ kalẹ̀. Ṣé bí báwọn yẹn bá ṣe ń jáde lé kéwú tẹ́ ń di àfáàní ọmọ wọbẹ̀, ẹni ó lọ Saudi Arabia, tó lọ Egypt, tó lọ bó náà ń pè Irani, tó lọ Iraq, tó lọ Syria, tó lọ kéwú, bí wọn bá ṣe ń dé ni wọ́n máa darapọ̀ mọ́ ìjọ rọ́bítà tàlákọ́kọ́ yẹn. Ìmọ̀ ọmọ gorí mọ̀, ọgbọ́n ọmọ gorí ọgbọ́n, ọpọlọ ọmọ gorí ọpọlọ. Ọ̀nà àti tún ẹ̀sìn Islam ṣe ó tún wá rọrùn sí i, torí pé pátá táwọn ń lò, àwọn tuntun gbé pátá míì dé, ẹ máa fi kúnra wọn, ẹ máa mísì ẹ mọ́ra wọn, ẹ máa fi fọgbọ́n yọ, ẹ máa fi tún ẹ̀sìn Islam ṣe, ẹ máa fi tún ẹ̀sìn Islam ṣe, ẹ máa fi tún àlùbáríkà ààrẹ ẹ̀yìn àáfàá gangan, ẹ máa fi tún ṣe. Ṣùgbọ́n kàkà táwọn ò fi ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe é. Wọ́n pín ẹgbẹ́ méjì ni páwọn táwọn ní dọ̀tú ó tiẹ̀ tó mufti ìlú wo, ó yẹ kọ́ ọlọ́pàá tún tún mufti ìlú wo gbé. Àwọn DSS tí wọ́n gbé, tí wọ́n jù lẹ́ẹ̀ni ẹ̀ tún tún gbé fa kò fúnlẹ̀ Yorùbá lálàáfíà. Àwọn yìí wọ́n dúró ń do wípé àwọn ìjọ rẹ́bítà alákọ̀ọ́kọ́ ò ní rọ́nà lọ. Lára wọn mo lérò wípé àfa Àsákì yìí náà wà, torí pé ńgbà tó ti ń sọ̀rọ̀ kan àfa Imran Eleha, àfa Imran Eleha ní gúrúùpù àwọn mufti ló wà. Àwọn ni à ń tako àwọn ìjọ rọ́bítà alákọ̀ọ́kọ́, àwọn àfa mùdírù. Sọ́wọ́ yẹ kó rí bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin kan dúró ń dúró wípé àfi kẹ́ gbé ẹ̀sìn Islam lẹ̀ Yorùbá, kẹ́ gbé sábẹ́ àríwá, ilẹ̀ ẹ̀sìn Islam yẹ Yorùbá fi lè lálàáfíà. Ìgbà wo lọ́rẹ̀ ẹ̀sìn Islam lẹ̀ Yorùbá? Níjò lọ́rẹ̀ gangan, hospital wo lẹ gbé lọ? Ṣé UCH Ìbàdàn ni, àbí General lọrin lẹ gbé lọ, àbí General Òṣogbo ilẹ̀ gbé, àbí lùtù Èkó sì ni ilẹ̀ gbẹ́sìn Islam lẹ̀ Yorùbá lọ tọ́tàpọ̀ rẹ̀? Irú accident wo ló ní tí ò fi gbádùn, tó wá jẹ́ wípé abẹ́ àwọn àrèwá lẹ́gbẹ̀ẹ́ sí kẹ́ lè rí bí ṣe politically, bí Mufti ìlú ṣe ń sọ, economically, educationally, pé Islam ilẹ̀ Yorùbá ò lágbára àfi tá a máa gbé sábẹ́ àrèwá? Sáwọn àrèwá yìí náà kọ́ ní ń pa wá ni? Sáwọn náà kọ́ ní ń pa wá ní ojúmọ́ yìí ni? Sí àwọn náà kọ́ ní ń dá gbogbo wàhálà yìí ká lóòkè ṣe gbogbo wọn o, ṣùgbọ́n àwọn kan wà tó kún wọn. Ẹ rí i pé wọ́n ń pa wọ́n lọ, wọ́n ń pa wá ń bí ni. Ẹ̀sìn Islam yìí wọ́n sì fi ń bojú. Wọ́n pa títí lárèwá, wọ́n pa dé Middle Belt, gbogbo Kogi wọ́n ti fẹ́ pa wọ́n tán. Kò ní délẹ̀ Yorùbá, kò ní délẹ̀ Yorùbá, ó ti wọlé Yorùbá báyìí. Ẹ lọ wo Èkìtì tún tí wọ́n fi wọ́n pa, ẹ lọ wo Olú Ìlọrin tún tí wọ́n fi wọ́n pa Pátìjì, ẹ wo Ìfẹ́lódùn, ẹ wo tí wọ́n fojú wá rí. Àwọn ìjọ àwọn mufti sì dúró wípé àfi kí wọ́n gbé wa lágídí sábẹ́ àwọn àrèwá. Àwọn ìjọ mùdírù dúró wípé àwọn rọ́bìtọ̀ àkọ́kọ́ wípé àá bó lọ́bọ́ sórí tí náà kí o ṣe Ṣé báwọn fẹnu kò lárèwá ìnìjọ wọn fi dúró ní wọ́n fi ń rin tí wọ́n ń jà jà fún sáà náà ò lè fẹnu kò ń bí ni? Ṣé ìràn kan náà ló bí wa ni? Ṣẹ́yà kan náà ni wá ni? Ṣé bí Ìsìláàmù tiwọn àwọn ń ṣe, káwa náà ṣe tiwa, ká fi dàbò bo ìran tiwa, ká fi dàbò bo ìran Yorùbá ní làwọn mufti ìlú wo ta kò pé dandan àfikún gbé wa sábẹ́ àwọn Àrèwá láì tí ì gbé wa síbẹ̀ gẹ́ wo jẹ́ ń fojú wa rí dẹ́yìngbẹ́ bá wá yarí kanlẹ̀ tẹ ní ẹ gbé sẹ̀ríà wá o, dandan sẹ̀ríà gbọ́dọ̀ dúró nílẹ̀ Yorùbá o. Ṣẹlẹ̀ Yorùbá jọlẹ̀ lọ́rin sọjọ́ Kánò? Ẹ̀sìn kan ní bẹ́ẹ̀ bí àwọn tẹ̀ ń sọ yìí, ẹ̀sìn mẹ́ta ní bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹlẹ́bọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn wọn nílẹ̀ wọn. Kìrìsìtẹ́nì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mùsùlùmí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ǹgbẹ́ bá wá gé Kìrìsìtẹ́nì lápá sí wà lónìí dé gbọ́ bá jalè àbóṣe nǹkan kan, ẹ jẹ́ kí ìdájọ́ tí ń ṣe lọ mọ́ ṣe lọ. Dẹ́ ọ̀nà tó wá pàtàkì gangan, ǹgbẹ́ bá gbé wálẹ̀ Yorùbá, sáwọn Haúsá ní tó wá máa jẹ olórí fún wa nílẹ̀ Yorùbá. Èèyàn mélòó lọ lọ sí kọ́ọ̀sì Grand Kadi láàrin gbogbo yín torí pé kárò òkà tó gbé kalẹ̀? Ọ̀rọ̀ wọn lọ́rùn lárèwá tí wọ́n ti ń ṣe, ọ̀rọ̀ wọn lọ́rùn ní Saudi Arabia torí pé àwọn ò fi ẹjọ́ ṣègbè èsègbè lẹ́yìn èèyàn, wọn ò sí ẹfọn ọ̀fẹ́jọ́ ṣàbòsí. Bó ṣe rí ni wọ́n ń dá, ìlànà àdúrà ni wọ́n ń tẹ̀lé, ìlànà àdìtì wọ́n ń tẹ̀lé. Ilẹ̀ Yorùbá àbòsí pọ̀, jàǹbá pa. Ẹlòmíì ò ní jalè, wọ́n sì lọ gbẹ́rù nù yàrá rẹ̀. Ẹlòmíì ò ní pààyàn torí pé àtijọ́ ń sọ̀tá, wọ́n pààyàn, wọ́n lọ gbénu fẹ́ǹsì ẹ̀. Oríṣiríṣi ní ó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá làwa fi ń pariwo wípé bẹ́ẹ̀ bá gbé wọ ẹ̀rú dáadáa o, ẹ sì rí pé ẹjọ́ papọ̀, ẹ àgírí láàrin ara yín. Sẹ́yìn lẹ́jọ́ galé wa lórí ni, àbẹ́ lọ kóyàn wá Saudi kan á gbalẹ̀ wa, àbẹ́ lọ kóyàn wá lárèwá kan á jẹ Grand Kadi, kọjá wípé gbogbo àwọn ọba wa wọn padà wá kó sábẹ́. Ẹ̀sìn mà pé ọ̀nà táwọn ò fi gbalẹ̀ ni wọ́n ń lé. Ìsìláàmù là ń ṣe, Ìsìláàmù ni kí Ìsìláàmù ò lè tòrò kó lè gbòòrò. Ilẹ̀ ni wọ́n ń gbà, ilẹ̀ wa wọ́n ń gbò tìyàn tó ń kálukú. Ohun àlùmọ́nì wa ni wọ́n ń wà. Àwọn Boko Haram bandits tí ń pa wá, ibi tálùmọ́nì wà wọ́n ti ń lé wọn kúrò, tí ń wà tẹ́ ń tà fáwọn China. Àṣírí wọn ti tú, ó ti yó ń kálukú. Àwọ̀ wa mọ̀ o bóyá wọ́n ti bá wọn dòwò pọ̀, àwọ̀ ọ̀mà, ṣùgbọ́n kọ́ mọ́ bá di wàhálà ni làwọn fi ń pariwo. Nísìnyìí, ìbàjẹ́ àárín ara yín gangan lẹ́yìn àáfàá Yorùbá, ẹ parí ẹ, parí ẹ̀ tì. Ẹgbẹ́ Ògo Ìlọrin tí wọ́n dá kalẹ̀ láti máa gbẹ̀yà lára Ìlọrin, láti máa gbàyàn ẹ̀yà lára ọba Ìlọrin ṣéwù, láti máa gbẹ̀yà lára àwọn àáfàá tó jẹ́ bàbá wọn, ǹjẹ́ wọ́n rí múṣẹ? Ṣé Saheed Shittu ò borí wọn? Ṣé Saheed Shittu ò gbé wọn ṣubú? Ẹni ẹnìkan ṣoṣo ní omi Ògo Ìlọrin, ẹnìkan ṣoṣo péré, agbára Ògo Ìlọrin ọ̀ka, agbára Ògo Ìlọrin ọ̀ka Saheed Shittu. Ẹ dẹ̀ rí i pé ti ń pariwo bọ̀ tipẹ́tipẹ́. Tó bá jẹ́ pé wọ́n ti mú àfa Saheed Shittu, wọ́n ti fi jófin ni, táwọn kan lọ tò sẹ́yìn rẹ̀ torí owó tí wọ́n ń rí, torí àǹfààní tí wọ́n ní láàrin ara wọn, ẹ rí i pé gbogbo òtúbà yóò tùsẹ̀. Ṣùgbọ́n láì ṣe pé wọ́n bá pe àfa Saheed Shittu kó àbí òní tì mọ́lé, wọ́n gbọ́dọ̀ gbé wálù Ìlọrin kó jókòó wájú ọba báyìí. Wọ́n gbọ́dọ̀ gbé wálù Ìlọrin o, ní ó fi mọ̀ wípé gbogbo ohun tóun ṣe, à ń fẹnu túbá, à ń túbá lórí ayélujára yẹn, kì í ṣe òun gangan ní kókó. Tí wọ́n bá fẹ́ kí gbogbo túbà kó tùsẹ̀, torí pé ẹni tó dá kinní yìí kalẹ̀, iní yẹn ká yìí, òun yẹn káàkiri ni làwọn. Ẹni ó dàgbò wàhálà yìí kalẹ̀ ń yẹn káàkiri ni, ìyẹn káàkiri, ó sì dolówó mi ò ti dọlọ́lá. Bóyá owó ni wọ́n á ń wò wípé ó ti lówó gan, bóyá ni òjò wọn lè gbé, bóyá wọ́n á ń wò pé ó ti ẹgbẹ́ ní ọba lówó Nàìjíríà yọ mọ̀yàn, bóyá yọ mọ̀ wá, yọ mẹ́yìn, yọ mọ̀ rú, yọ mọ̀ gbogbo ẹ̀, bóyá ó ti mọ̀yàn ní òjò wọn rí gbé. Kí ló dé tí wọ́n fi gbé ẹnìkejì lọ lọ́rin? Ẹ rí i pé ńgbà wọ́n gbé yẹn lọ lọ́rin, kò rí èèyàn dìde fún un. Ibẹ̀ lẹ́ẹ̀tì kíyèsí wípé àbòsí bẹ́ẹ̀, òun ò rí èèyàn dìde. Ẹni wọ́n lọ gbé yẹn kò rí èèyàn dìde fún un. Ẹ rí i pé wọ́n gbé ẹnìkan tí a fi ń polongo pé wọ́n pàfà gbé àfa Saheed Shittu tó ń fi họ. Ẹ rí i pé ẹni tí wọ́n gbé yẹn ò rí èèyàn, wọ́n ṣẹ̀ṣẹ̀ polongo polongo, pariwo pariwo, kó tó di pé yà fi jẹ̀lì bábà borí tó fi wá lọrin, tí yà ń dọ̀bálẹ̀, tí róòlù lẹ́lẹ̀, tí ń bẹ Làbíbù, tí ń bẹ gbogbo Ìlọrin, tí Làbíbù sọ pé mi ò ní ẹ dọ̀bálẹ̀ o, èmi kọ́ mo ní ẹ máa yín lẹ́lẹ́ o, owó yín lẹ́ ń ṣe o. Kó tó di pé gbogbo ayé padà wá ń pariwo tí ń bẹ̀bẹ̀, kó tó di pé wọ́n fi kalẹ̀, torí pé òun ò léèyàn, torí pé kò léèyàn ńlá lẹ́gbẹ̀ẹ́, torí pé kò lówó, torí pé kò lọ́lá. Ṣùgbọ́n ẹni tó lọ́lá ẹ̀sìn, tóun lówó, tóun mọ àwọn àfa rẹpẹtẹ, tó mọ àwọn èèyàn rẹpẹtẹ, ó di àgbétì ní àgbégi eléra.
Ẹ dẹ̀ rí pé bá a ṣe ń wo ń sìn báyìí, bọ́lọ̀ ṣe ń lọ bí ẹni wípé ẹ̀yìn rẹ̀ ní àáfàá Sákì wà. Gbogbo ọ̀tá àáfàá Sákì ń sọ ń sìn ń pè lẹ́yìn Saheed Shittu ní pé ìgbà tí ò ti bú yàn mọ́, kí wàá ló tún wà ń bẹ̀? Èyí tó ti bú lẹ̀ ńkọ́? Èyí tó ti bú lẹ̀ ńkọ́? Wọ́n lè yẹn jalè kò jẹ kán lọ, ẹ lọ́ fa aṣọ àrán bora. Bẹ́ẹ̀ náà Yorùbá náà lè ń pa lówe. Wọ́n ní mìíràn bá ti jalè rí, kó fi aṣọ àrán bora, kó fi sányán bora, aṣọ lè ló fi bora. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ọmọ yẹn tábàtà wà mọ̀ pé ẹ ní foríjì Saheed Shittu, ẹ ní yọ̀ǹda rẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ẹ mọ́kàn lọmọ náà pọ̀ ń gbà yẹn. Wọ́n jọ ń bọ́ àwọn àfa wa ni. Ọ̀kan lọmọ ń sọ lẹ́nu rẹ̀ pé ṣé Làbíbù bá wèrè sùn, tí wọ́n mú wèrè wá tọ́jú lọ́dọ̀ ṣé Làbíbù, ṣé Làbíbù wá bá wèrè sùn. Ebi mi mo gba ọ̀rọ̀ yẹn lẹ́nu ẹ̀ sóun yìn wọ́n nù. Kí lẹ́yìn sọ pé Saheed Shittu ṣe tó le tí ò dáa táwa wá nú ọ̀rọ̀ kan lọ́mọ tá à ní bá ibi tá a ní ká jọ túnṣe láàrin ara wa nìyẹn. Àtọ̀kan lọ́mọ àti Saheed Shittu, ẹ̀fìn wọn lẹ́nu, kálukú máa bá tiẹ̀ lọ, kálukú wà lálàáfíà. Ẹ wá fi Saheed lẹ̀, inú yín sínú rẹ̀ sì ń bí yín títí dòní. Àlàáfíà wo la rí látara pé ẹ fi lẹ̀? Àlàáfíà wo la rí látara pé ẹ foríjìn? Tẹ́mọ̀ fa tẹ́mọ̀ fa ẹ rí i pé nínú ọ̀rọ̀ tí kàkà kí n ká sọ ní tó sọ pọ̀ mọ́rọ̀ nìyẹn. Ó bú lágbájá.
Dẹ̀mọ́ fẹ́ ká ṣàgbéyẹ̀wò tí àáfàá Sákì ń sọ yẹn o. Wọ́n ní tíyàn bá dáríjìyàn, kó dáríjìyàn finally. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ ńlọrin yẹn, tí wọ́n bá dáríjì àáfàá Saheed Shittu, wọ́n fẹ́ ká dáríjì finally, kọ́ mà pé ó ti bú bàbá àwọn, ti bú gbé. Wọ́n wá tó ẹ̀ péré àwọn live tó fi bú bàbá wọn yìí, tó fi yàkàyàkà àwọn àfa káàkiri, kò lè parẹ́ lórí íńtánẹ́ẹ̀tì o. Àwọn míì sì ní lọ́wọ́ o. Àyè ṣèṣe kó nǹkan má delete rẹ o. Ìṣèṣe kó delete kọ́ mọ́nà tí delete àwọn kan o. Ẹ̀gbẹ́ fídíò ti pọ̀. Ìgbà tẹ́ ẹ bá wá ń rá àwọn fídíò yìí, sẹ́nu ò ní máa bí yín? Tọ́lá yìí lẹ sọ pé ẹ dáríjì, gẹ́gẹ́ bí àfáà Sákì sọ pé kún ọ dáríjì, kún ọ dáríjì. Tẹ́ ẹ bá dáríjì finally, tẹ́ ẹ mú mọ́, ṣé tẹ́ bá ń gbọ́ àwọn record yìí, ṣé kò ní máa fa ẹ̀hónú? Ṣé kò ní máa fa inú rírun? Bọ̀ tó bá jẹ́ pé ẹ bá ti tọ̀ ọ́ lọ́nà tẹ́ fẹ́ tọ̀ lọ́la kọ́kọ́ ni, ṣe mọ̀ pé ilé ẹjọ́ ni ó ṣèdájọ́ gbogbo àwọn fídíò yẹn pátá, kọ̀yọ́kù lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo ẹ̀ pátápátá, wọn gbọ́dọ̀ rí níta mọ́. Ẹni ó bá sì play rẹ̀, tí a bá rí lórí péjì àbí channel rẹ̀, ìjọba ò mú ni. Ṣe mọ̀ pé yọ̀ọ́ kásẹ̀ ńlẹ̀? Ìgbà tẹ́ ẹ̀ báyìí ti ráwọn èébú yìí mọ́, inú ò ní bàjẹ́. Àwọn èébú tẹ́ ti ń gbọ́ bí ṣe ń yàkàyàkà ń bàbá tójú ń rí, ìní ń fa inú rírun, ìní ń fà bínú gbogbo gbà. Tẹ́ bá lẹ dáríjì, àfikọ́ pa gbogbo àwọn record yẹn rẹ́, kọ́ pa record rẹ́, record tún generate owó fún ni. Ẹ̀yin lẹ dáríjì, ǹjẹ́ bá tuntun gbọ́ record nírun yín? Ẹ wà níyẹn sìn báyìí ńlá wa fi ń pariwo àwọn tí lẹ̀ ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àáfàá yìí, ńlọ ẹ̀ka ẹ̀ máa fi ṣe wáàsí, kẹ́ máa fi parí ìjà fáwọn èèyàn. Kì í ṣe páàrin yín gangan ńlọ ẹ̀ kí nǹkan yìí ti máa ṣẹlẹ̀. Táfọ̀ bá dáríjì ẹ̀ finally, àáfàá làáfàá jẹ́ o, yọ dáríjì pátápátá ni. Ntọ́ba wa tẹ̀yìn ẹ̀bọ́ kò ní kọ̀ mọ́. Tẹ́ ẹ̀ bá sì ní dáríjì, ẹgbẹ́ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n bí mo ṣe ń wò ó sìn báyìí, wọ́n ń pé wọ́n ń bẹ̀bẹ̀ fún ni, àwọn tí ń pè àwọn pọ̀. Bọ̀tẹ́ni alákọ̀ọ́kọ́ tẹ́ ẹ gbé, wọn ò bẹ̀bẹ̀ fóun, àwọn tí ń pè yín ọ̀pọ̀. Ẹ̀já tẹ̀wájú.
Ó bú tàmẹ̀dù, ó bú ogúndogóje, èrò wá wájà ní bẹ̀rẹ̀ ní bọ́ǹfọ̀tò, ọ̀rọ̀ táwọn ọ̀sẹ̀ rántí mọ́. Wáyé pé lóyún bá ń bí yín sí Saheed Shittu ibùn nù lẹ́kọ̀ọ́ òun. Ṣé competition lọ bá kò gbá lọ́wọ́ yín ni? Àbẹ́ ẹ fẹ́ mú ipá mi ká kẹ́ ẹ mọ́ rí mú tá a sì lè mi lórí kẹ́ ẹ mọ́ mu. Ìyẹn lẹ wá lọ́sẹ̀ mọ́tẹ́ fi ń da omi àlàáfíà mi láàmú. Kí ló bí fídíò tàná tó ń ṣe? Mi ì ṣe tá tí mo fẹ́ sọ̀rọ̀. Níjọ́ tí mo bá ṣe tá tí mo fẹ́ sọ̀rọ̀. Mo ń bọ̀.
Mo bá gbọ́ tó ń ṣẹlẹ̀ báyìí o, tá a bá gbé yẹ̀wò ń sìn dáadáa, tá a gbé yẹ̀wò, ẹ rí i wípé ìlú Ìlọrin yẹn gangan, àwọn àáfàá ìlú Ìlọrin yẹn, mo fi ní kẹ́ tẹ̀lé fi ẹ máa tẹ̀lé àwọn fídíò yìí, ẹ subscribe to the channel, kẹ́ tẹ notification bell, tí bá ti ń jáde kẹ́ máa rí i. Àwọn kan wà lẹ́yìn àáfàá Saheed Shittu.
Àwọn àáfàá ìlú Ìlọrin kan wà lẹ́yìn rẹ̀. Àṣírí ọ̀padà tú, àṣírí ọ̀padà jáde pé ẹnìkan ti fojú wọn sí yìí, àáfàá Sákì wà lẹ́yìn rẹ̀. Àwọn míì ò tún padà yọjú jáde. Ẹ rí i pé báwọn kan ti fẹ́ kó náà mọ́, àwọn kan mọ̀ yẹgi sẹ́yìn. Báwọn kan bá ṣe ń depo sí i, gbà tó bá fi lọ́hùn wá sáná, wọ́n ti dami tútù sínú ẹnu ogi. Ẹ ó rí i pé òun sàṣàná inú tètè jò irin tí ń ṣẹlẹ̀. So bí bá ṣe wá ń lọ, ẹ má jẹ́ ká sọ tán bí àwọn fídíò míì tó ń bọ̀ lẹ́yìn. Àṣírí àṣírí ẹ̀ mọ̀ gbọ́, á wà mọ ìyànnà náà rẹ̀ láti fi pé kó wúlò fáwa, kó má jẹ́ pé àwọn tí ń dà lúrú, tí ń ba àárín ara wọn jẹ́ yẹ, kì í ṣe ìlànà tiwọn làwọ́ mú. Àwa ń ṣe àwọn fídíò yìí láti kọ́ àwọn ọ̀dọ́ lẹ́kọ̀ọ́. Kì í ṣe gbogbo wáàsí tá àfáà bá ṣe lọ́kọ̀rẹ́ẹ̀tì, kì í ṣe gbogbo àfáà tó bá ṣe wáàsí lọ́kọ̀rẹ́ẹ̀tì. Àwọn míì ń ṣe wáàsí láti tún súnà nábì ṣe, àwọn míì ń ṣe wáàsí láti gbógun ànábì ga, láti gbé súnà ànábì ga, láti gbálù Kùránì kò níyì, káwọn mùsùlùmí kò níyì, kò gbẹ́sìn Islam ga. Àwọn kan ń ṣe wọ́n fi ń ba àwọn àfáà jẹ́ ni, àwọn kan ń ṣe wọ́n fi ń bẹ̀sìn Islam jẹ́, àwọn kan ń ṣe wọ́n fi ń ṣe wípé owó làákú ń wá, káwọn fẹ̀sìn Islam jẹun lọ ni. Ní tí a bá wá ń kà jáde, òdìlódì wọ́n ń túmọ̀ rẹ̀ làá fi ń ké pe ìjọ rọ́bítọ̀. Ìyẹn ìjọ rọ́bítọ̀ tí bàbá Mùdírù ni o, kò ṣe ti mufti ìlú wo club làwọn dálẹ̀ o. Iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín, iṣẹ́ takuntakun tẹ́ ṣe. Ẹ gbọ́dọ̀ tún ìjòkójókòó, ẹ gbọ́dọ̀ tún àwọn àfáà pè mọ́ra kẹ́ tún pàdé ṣe. Ọ̀nà wo lẹ fẹ́ rìn, ọ̀nà wo lẹ fẹ́ gbà táwọn àfáà yóò fi ní balẹ̀ Yorùbá jẹ́? Ọ̀nà wo lẹ fẹ́ gbà, ọ̀nà wo lẹ fẹ́ rìn tí wọn fi ní dorí ẹ̀sìn Islam kodò ńlẹ̀ Yorùbá? Ẹ rí i pé tó wọn kálukú ló ń kálukú ń ṣe. Nítorí bá má wá tá a ká kéwú tá a fi dà fọ́ọ̀sán gangan tá a tún ṣe wá sí fẹ́yìn àfáà sẹ́ni pé òkété bórù. Ìdí nìyẹn tá a fi ń pariwo ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò sì ní dàrú, àwọn ò sì ní lajú kalẹ̀. Bí mufti ìlú wo ṣe gbé lágídí tí ọmọ ha tí ọmọ ṣe fíìmù ogun ogun ogun, gbógun bá délẹ̀ kò lè dúró o. Àwọn ọ̀dọ́ tí wọ́n lò náà nìyí ní mú káwọn ọmọ pariwo. Bọ́bá edogun sì ń sá lọ Síríà nu, àbí kó lóun lọ ṣe umura, kò tó ń wálé mọ́. So ìdí ni àwọn ò ní lajú kalẹ̀ kẹ́ bẹ̀sẹ̀ Islam jẹ́, a ní lajú kalẹ̀ kẹ́ bà orílẹ̀-èdè yìí jẹ́, a sì ní lajú kalẹ̀ kẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́. Dẹ̀nà àwọn àfáà tó jó lórí alálùbáríkà èèyàn tí wọ́n ń tọ̀ lọ́nà tọ́tọ́, lọ́nà tó yẹ, tí ń bẹ́sìn mu, tí ń bá súnà nábì mu, tí ń bá ọ̀dàlùkúrá mu, àní lajú kalẹ̀ kẹ́ bà tiwọn jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kàńdà yẹn gangan, àáfọ̀ yín tẹ́ ẹ mọ̀ sáká bí bá tó ṣe ń lọ, ẹ ó máa gbọ́. Ẹ tẹ́ ẹ ti subscribe sórí channel yìí tí a ti wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́, ẹ̀yin olórí alábẹ̀ẹ́kẹ́ yàn pẹ̀lú ẹ̀yin olóríire yẹn tó yẹ pé gbà àkọ́kọ́ ni láti bá fọ́nrán wa jáde, láti bá pàdé fídíò tẹ́ ń wo yẹ̀wò sàlẹ̀ pàkúta lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́kọ̀ subscribe sí subsribe. Ẹ jẹ́ ká fi kà tẹ́ lórí yóò padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ tí aago yẹn, aago yóò padà yóò di aago 3 ètò wà lókè pàpọ́tà ní kẹtẹ̀. Ibi fóònù mi wọ́n kún dúdú, bí fóònù mi wọ́n kún funfun, wọ́n kọ́ ayé lọ́bẹ̀ sẹ́gbẹ̀ẹ́ nǹkan ní kátẹ̀. Táwọn fúnra bá ti ń jáde, tí láìpù ń jáde, tàgbéṣọ̀ jáde, táwọn yẹn bá ti ń comment, tẹ́ntì price comment yìí ní ọ̀jẹ̀ ní àkọ́kọ́ dẹ́kọ̀ máa rí ohun tó ń lọ lórí channel. Ẹ wá ń fi yín lọ́kàn balẹ̀ bí bá ṣe ń lọ lẹ́yọ̀ kejì, àwọn máa gbé wa fún yẹn. Má wulẹ̀ dààmú ara yín, ẹ̀yẹn ti subscribe, tẹ notification bell, bí bá ṣe ń jáde ẹ̀ mọ̀ ilé ẹ̀kọ́ kan. Adúgbò pọ̀ lọ́wọ́ yín, bàbá wa yín, màmá wa, ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀sí bá bọ̀ tipẹ́tipẹ́ ńlẹ̀ yìí lókè òkun ni. Ilé ayé wa, ọ̀nà wa ò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, ká tó máa retí omi.